Ṣé wàá kò rí pé ìyẹn ò tí ì gbẹ, kò tí ì gbẹ? Kí ló tó ń ṣe bẹ́ẹ̀?
Kí ló dé? Wọ́n fi Gbẹ̀ngà yín wo. Kí ló dé lọ́mọ létí fún mi? Kí ló ṣe fún yín?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi ń bọ̀ sí kí wàá kó àwọn aṣọ tí mo sá kí wọ́n á káwọn bóyá ó ti gbẹ. Mo wá rí tí Gbẹ̀ngà wọ àwọn aṣọ mi yẹn tó mú wọn sẹ́gbẹ̀ẹ́ kan tó ń ṣàṣọ síbẹ̀. Mo wá jẹ́ kó yẹ pé empty wire ní ẹlẹ́yìn kó bá má wọ aṣọ mi kó sá àwọn aṣọ ẹ̀ sẹ́yìn.
Ẹ ẹ ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ nítorí pé ó wúrọ̀ aṣọ lẹ ṣe fẹ́ pa ọmọ fún mi lẹ́ ń lọ létí.
Rárá, mi ì pa.
Ẹ wo, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n fi rán mi sí mi fi jíṣẹ́ ni? Ọmọ ni. Tí ó bá jẹ́ ẹni ẹ fẹ́ pa ọmọ fún mi. Ṣó easy ni? Ọmọ bíbí rọrùn. Láti oyún ọjọ́ kan báyìí ni wàhálà ti dé débi oṣù 9. Ọmọ wa tó bó ṣe tó yìí, ẹ wá ní pẹ́pẹ́ sí o, ó mú aṣọ, ó rọtì, ẹ wá ń gba lábàrà, ẹ ń nà náà kùnà, ẹ ń gbá bí bọ́ọ̀lù, ẹ ń lọ létí, ẹ máa sọ lálábọ̀ etí fún mi àbí? Ẹ̀yin kí ni? Ẹ̀yin kí ni? Ẹ̀yin kí ni? Ẹ á rí bẹ́ẹ̀. Tó bá yẹ pé ṣe nígbà tó tí láti sisi yín, tẹ́ ẹ bá débi tẹ́ ẹ bá dé, kọ́ fún yín látàárọ̀ ṣúlẹ̀ kẹ́ wo bó ṣe rí, ẹ ti dá mọ́. Ẹni máa lọ́mọ létí fẹ́mi o. Ẹ ṣọ́ ara yín nínú ilé yìí o. Ẹ ọmọ tí wọ́n yìí tipátipá nínú ilé yìí o. Bọ́wọ̀ ìgbẹ́gbá ẹni kò gbé dáadáa, gbogbo yẹ̀pẹ́lẹ̀ ẹni odògbò dọ̀dẹ. Ẹ ṣọ́ra yín o. Ẹ dẹ̀ lólùbáwí o. Tó bá yẹ pé lólùbáwí ni, àmì ìta máa fẹ́ máa fẹ́ jọ yín sùn. Bọ̀dá àjẹta aṣáárí mọ́. Ti last week náà àwọn dà. Ti last month ti dà. Ẹ rí. Èmi tó lọ wá jẹ́jà fún òun rèé, kò tí kọjá ẹyọ kan yìí. Ẹ wo, njọ́ tẹ bá tún dán, kí lè jẹ́ first and the last time fún yín. Njọ́ tí ẹ bá tún bèbí dán ọrú ẹ̀ wò, tẹ bá fi ọwọ́ kan ọmọ yìí, tẹ bá fọwọ́ kan ọmọ yìí, òtọ́ lẹ̀ ló bá wí o. Èmi àti báyìí àjọ máa mú nǹkan lẹ̀. Wàá gbọ́, wọ́n jẹ́rìí kó sáṣọ síbì mọ́. Ṣòtì ajẹ́ ni wọ́n, àjẹ́ ni wọ́n, torí ẹ̀ lọ ṣe nìkan ṣo níṣó. Ó easy, ó easy, ẹ wọ́ ẹ rí, ó easy. Ẹ wo bí ẹ ríran wò.
Ṣé wàá ju ẹ̀rọ aṣọ aṣọ? Àbí kí ni gbogbo eléyìí tó lọ? Ó ti sú mi, bàbá, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú, ẹ ń gbé mi gbé ilé ayé. Ẹ ṣàánú mi.
Tí ẹ ò ní gbé.
Àmì àṣẹ, àṣẹ, àṣẹ.
Ọmọ ìwọ̀n alákẹ́dùn, ọmọ ìwọ̀n sọnù lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ gidi.
Àmì, àmì, àmì.
Ẹ wọlé ayọ̀, ẹ wọmọ.
Àmì àṣẹ.
Ebi wọ rèé.
Ẹrú pé téèyàn ò bá kú, á jẹ ẹran tó ju irin lọ.
Bẹ́ẹ̀ ni màámi, ẹ dẹ̀ nígbàgbọ́ wípé ẹ máa jèrè gbogbo ọmọ tẹ́ bí pátápátá.
Àmín, àmín Ọlọ́run, àmín Elédùmarè.
Àgàn àná ló wá dọlọ́mọ rẹpẹtẹ.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́. Ìyẹn ni wípé èmi náà máa padà bá wọn jẹ́ ọlọ́mọ láyé. Ah, bàbá, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí n kàn fojú mi rí lásán. Ẹ jẹ́ kí n gbé ọmọ ìjó kí n bá wọn ṣe gẹ́gẹ́ bí ọmọ mi. Ẹ ṣàánú mi. Ṣé ẹ tiẹ̀ rí níbi tá a dé? Mi ò má ilé ní ọkùnrin kọkùnrin tí mo ṣàti máa ṣe abiyamọ lọ́dẹ̀ tó máa jí adé orí mi. Bàbá, mi ò mind. Ẹ ṣáà jẹ́ kí n rọ́kùnrin kan nífẹ̀ẹ́ sí mi. Ẹ ṣàánú mi.
Kí ló kọ rẹ?
Ẹ Tọ́lání ni, bàbá.
Tọ́lání.
Tọ́lání ni.
Kìí sọkùnrin lásán lọ́ọ́ fẹ́ bí ọkọ. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ, èmi adágún iná tí bẹ lórí omi. Èmi òkú jàgbọ̀n tí tẹnu bọ́jò. Ohun tí n bá lóṣù tí n bá rí gbégbèjì ológun bá gorí àkàbà 27 àwọn ò lè rí. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Iṣẹ́ ńlá kan ń bẹ tí wọ́n ṣe fún ọ. Tọ́ ọ bá lò bí n bá ṣe ní olù gẹ́rẹ́, tọ́ ọ bá ti fojú kọkùnrin ọ̀hún, àpẹẹrẹ arọ sọ ọ́, ó rí báyìí, ó fojú ẹ méjèèjì rí. Bójú ẹ bá ti á rí, ìwọ lọ́ọ́ wàá mọ gbogbo ọgbọ́n tó dà tí ì mọ bó ṣe mú. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Pé màá rí nǹkan tí màá fi dá mọ̀ pé ọkọ mi.
Bẹ́ẹ̀ni, àní sọ̀rẹ́ sọ̀nà ká má làmì àwọ̀. Èmi mo sọ bẹ́ẹ̀. Ìgbà ńlá ní gbórí omi pẹ́kẹ́ ní kéèsì ẹ̀rọ̀fọ̀ gòdògbò ní gbọ́dọ̀ nira.
Ohun ayé bá gún lẹ́sẹ̀ kò ní ṣàìṣe lákàlàkà.
Ṣé ẹ ti ní reservation pẹ̀lú wa tẹ́lẹ̀tẹ́lẹ̀? Okay, how many weeks lẹ fẹ́ lò? Ah, ah, èèyàn ńlá nìyí, ẹ lè lóṣù kan pẹ̀lú wa. Okay, ọjọ́ 7 péré ní seminar yìí. Okay, kò sí problem, sir. Ẹ abáyé kéèpẹ̀, abáyé kéèpẹ̀. Ìgbà tẹ́ ti lè ṣe ọ̀rọ̀ ẹbí tẹ́lẹ̀ yẹn, yẹn ò ṣe problem. Tèmi náà bá tún débẹ̀ ẹ̀sìn. Ẹ tí ń bá dé hotel ẹ̀sìn máa confirm. Yes, sir. Okay, sir.
Ọládàpọ̀. What's up? Ah, ah, kí gangan ló ń ṣẹlẹ̀ láàárọ̀ yìí? You looking so lively, so radiant, inú ẹ̀ ń dùn, wá ayọ̀ ẹ̀ kún, and it's quite obvious.
Mo fẹ́ parọ́ nìyẹn o. Mo mọ̀ pé bí mo ṣe máa ń rí all the time ni tí èèyàn bá ti níyàwó tó fọkàn èèyàn balẹ̀, tí ò mẹ́mí èèyàn gbóná, kí ló kù fọkùnrin? Ọkàn ọkùnrin máa balẹ̀.
I know, but particularly there's something going on this morning tó jẹ́ kí gbogbo ayọ̀ yẹn tún kún sí i. Já mi sí náà, ọkọ mi.
Mi mọ̀ nǹkan tó mi bá já mi sí, but alright, but kì í ṣe time mi láti sọ fún ẹ torí mo ní láti confirm ẹ dáadáa. Tí bá ti confirm ẹ tán, máa sọ fún ẹ.
No, jọ, no. Ah, ah, would you rather be happy wípé o kúrò sí o lọ síbi iṣẹ́ and I kept wondering and doubting and suspecting and or kí n kúkú mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gangan ká lè bẹ̀rẹ̀ celebration?
No. Òde ni wàá máa push èèyàn títí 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 bí ẹni pé kéèyàn kàn, ah, what is it? Anyways, ohun tí mò ń gbọ́ tí àwọn management tí wọ́n sọ ó ní pé wọ́n fẹ́ fún mi ní official car mi pẹ̀lú ìtì yàtọ̀ sí ìtì mo ti lò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo ní méjì tẹ́lẹ̀, wọ́n tún fẹ́ fún mi ní kan sí, wọ́n tún láwọn tún fẹ́ fún mi nílé, kò yé mi o.
Àtìlé ilé bíbí.
So, gẹ́gẹ́ bí nǹkan tí mo plan, ó ní mo ṣe gbogbo àwọn nǹkan tí mo rò ní kó tó di pé mo jáde síta, but mo fẹ́ confirm ẹ̀ dáadáa. Wọ́n ṣàfún mi ná kó má lọ jẹ́ pé nǹkan mi máa tún ṣẹlẹ̀. So èyí tó ti gbọ́ lọ, kó má tún jẹ́ pé nǹkan mi ló máa gbọ́.
Àtọ́ ti sọ yẹn, wọ́n máa ṣe bẹ́ẹ̀. Ah, ah.
So èyí tó wà lọ́wọ́ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, máa gbé yẹn fún ẹ. Èyí tí wọ́n ń lò, máa gbé yẹn fún àbúrò mi. So màá lè máa lo èyí tí wọ́n fẹ́ gbé fún mi. Ètò ti yẹ ń sìn.
It's okay.
Ah, to be sincere, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ. Because tí nǹkan bá ń jẹ́ nǹkan dáadáa nínú ayé ọmọkùnrin báyìí, ó máa ń jẹ́ ìwúrí. Hotel manager lèmi náà. Bank manager mi wà tí ó lówó tó mi.
Bẹ́ẹ̀ni.
Èmi fún ara mi ti kọ́ ilé ara mi. Mo ní mọ́tò méjì tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n tún gbé kan fún mi, ó tún di mẹ́ta. Ọlọ́run tó wá fẹ́ crown gbogbo ẹ̀ pátápátá, ó tún wá fún mi ní ìyàwó alálàáfíà tó fi ọkàn mi balẹ̀. So kí ló kù?
I love you so much, baby. I'm so happy for this.
Wow. Ṣetán. Ẹ mo ti ń kúrò lẹ́sìn, mo ti ń kúrò lẹ́sìn. Ẹ mo ti dé dàbí.
Ẹ sà, mo ti lọ sí gbogbo àwọn hotels àti meeting lórí ẹ̀, lórí àwọn ìlú tá a fẹ́ bá ṣe meeting sir. But nínú gbogbo àwọn hotels tí mo lọ yẹn sà, Crown Cool Hotel ló wà suitable jù ní gbogbo wọn sà.
Mr. Gòkè, hòtẹ́ẹ̀lì tí wọ́n sọ fún wọn. Ẹ sà, hòtẹ́ẹ̀lì yìí ṣó máa pè wá sà?
Tó bá ti jẹ́ hòtẹ́ẹ̀lì tó wà suitable fáwọn guest wa, kò sí nǹkan tó bá nínú yẹn náà. Ọbẹ̀ tó dùn, owó ló pa. Wo tó bá wà òkè, àwọn ìwé ẹ̀gán tó máa gbéṣẹ́ mi tó ju eléyìí lọ máa gbé fún wa náà. Kò sí problem.
Ẹ sà, Crown Cool Hotel that ẹ sọ is one of the best ní state wa.
Ṣòtúbọ̀, wọ́n ní one of the best hotel ní state wa yìí, Crown Cool Hotel and Suites. Àbí bẹ́ẹ̀?
Yes, sir.
Fine. Later go for that. We want to go for the best.
Ẹ sà, ìgbà tí a ti agree pé Crown Cool la fẹ́ lọ́ọ̀tì sí sà, mo fẹ́ mú idea plan sà. Ọjọ́ yẹn tá a bá ti bá àwọn òyìnbó yẹn ṣe meeting sà, àwa staff tá a bá wà lẹ́nu ká ṣe meeting pẹ̀lú wọn sà, bóyá káwa náà sùn bẹ̀rẹ̀ lọ́dún.
Bákọ́lé.
Sà.
Hotel tó wọ̀.
Òun mọ̀ sà, òun mọ̀ sà.
Ẹ kò mọ̀. Àjífà ni ẹ. Anyway.
Go ahead. Èmi pàápàá ibẹ̀ gan ni màá sùn. Anyway, wàá lọ ṣe meeting pẹ̀lú manager hotel yẹn.
Èmi gan ní nọ́mbà wọn, sir.
Oh, ó ní lọ́wọ́.
Yes.
That number. Hello. Yeah, any manager, Crown Cool Hotel and Suites. Oh, I see. My name is Patrick Adetutu, yes. Èmi ni mo ní kí manager mi kan wá bá ń ṣe nípa hotel. Oh, yes. Ó máa bá ń ṣe meeting. Yes. I just discuss everything. No. It's within him. Just attend to it. No problem. Okay. Amari. Now, má jẹ́ kó pẹ́ jù. Go and have a meeting with him. The date and the number of days tá a máa lò lóòtẹ́ẹ̀lì about meeting and the cost. Is that clear? So, Bankole, so gbàgbé Kampala tí mo sọ.
Yóò sà, wọ́n ti ṣiṣẹ́ gbé.
Kampala mo fẹ́ kí everybody mọ̀ ìjọ ni. Yes, mo fẹ́ kọ́ mọ̀ wípé we are in this state and this is Kampala State. Are you okay? Please do that.
Ayé lọ́bírí kòtò.
Ayé dákẹ́, ayé lọkùnrin kése, lékèlékè kì í bá wọn ṣeré alẹ́. Olùtọ̀nà kì í ṣe ẹyẹ òkùnkùn. Èmi Rọ́mọkẹ́ ọmọ Àṣàbí, mo ti dìgbín lẹ́ni o, mi ò ní irun à ń fàtú. Gbogbo nǹkan tí mo bá ń sọ sí ẹlẹ́dàá ìwọ Ládàpọ̀ ọkọ mi ní ẹ̀yìn, kí atẹ́gùn máa gbé bẹ́ẹ̀ gbogbo ibi tí o bá wà. Gbogbo ire tí wọ́n bá fi ń wá ìwọ Ládàpọ̀ ọmọ Àdùnní, kó má ba ẹlẹ́dàá ẹ lé. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀.
Ibi tí ẹ park sí wà òkè, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé mọ́tò ìkú òkè ráyè kọjá ń tèmi.
Ẹ má bínú, ṣó pọ́sibí fún nǹkan park mọ́tò dẹ̀ sí báyìí ni? Ó takú ni àwọn.
Ibo tó bá takú, ẹ ṣe máa wá bẹ́ẹ̀ ṣe máa gbé kúrò, ẹ bá mi gbé kúrò náà kí n ráyè kọjá.
Ṣé kí n kúrò bẹ́ẹ̀ ni? Kí fún mi kí.
Ta ló gbé mọ́tò sí bí?
Ẹ ṣe bí màá fún mi sílẹ̀ lọ ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Tani? Tani? Ta ló gbé mọ́tò sí?
Ṣé kí dá tó fi mọ́tò láì?
Àfarabalẹ̀ náà. Orí ẹ̀ ò pé pẹ̀lú ohun tó sọ ẹ̀. Mi ò sọ́rì láti sọ o. Torí ọkùnrin ní ẹ, bó ṣe lè wù kó kúrú tó, ọkùnrin ní ẹ, ó wá ń wo obìnrin báyìí, ó sọ wípé wọ́n ń sọ̀sọkúsọ lẹ́nu. Obìnrin sọ̀sọkúsọ lẹ́nu, ìrínisí nìsọ̀ni lọ́jọ́. Bó ṣe lè wù kó rí. Ah, mọ́tò ẹ takú síbí nìyẹn, wàá dẹ̀ mọ òtútù tó máa fi bá wọn sọ̀rọ̀. Jọ, tí gbogbo mọ́tò bá pọ̀ bí tí wọ́n ń bọ̀ nǹkan, ṣé nǹkan tá à ń sọ ìlànà máa sọ ni? Ah, tí nǹkan bá tó nǹkan tó jọ jẹ́ nǹkan kan náà, ìkan á yí jù kan lọ o. Ẹ máa mọ bẹ́ẹ̀ máa ṣe. Kí ló fẹ́ ṣe pẹ̀lú mọ́tò yìí sìn?
Sàmì ó takú ni sà.
Ó takú ni, kò lè kúrò níbí, kò sí wàhálà, àwọn ọkọ yín ń bọ̀. Ọlọ́run kú ṣe sójà kan gbé ẹ̀yìn bẹ̀ yẹn, á lọ bọ́ sí àsìkò ìfúnra rẹ̀ ló máa dá tì. Tó o bá lè dá ti mọ́tò yìí tí ò dẹ̀ sáwọn èèyàn nítòsí, gbogbo àwọn èèyàn tó ń wòran lókè nǹkan, o ò lè bọ́ síbẹ̀ kó láwọn mẹkáníìkì kan bẹ̀rẹ̀ kan abẹ́ ti mọ́tò yìí kúrò níbí.
Ẹ ṣàkóso family nígbà tó wà mí.
Wàá lọ pa wá pa àwọn fámìlì ẹ wá láti lé ní, wàá ní fóònù, wàá pè wọ́n, ẹ máa bọ̀, ẹ wá bá mi ti mọ́tò. Ẹ wo madam, ẹ má délé lóhùn pẹ̀lú wọn yìí, bọ́n ẹ máa ṣe nìyẹn. Tó bá jẹ́ pé sójà ló ń bọ̀ ọ̀sìn, á mọ̀nà bí wọ́n ṣe máa gbé kúrò bí. Madam, ẹ má wọrí, ẹ jẹ́ lọ báyìí, ẹ lọ báyìí, ẹ rí street kan by the right báyìí, ẹ yà ń bẹ̀ kẹ́lẹ́ gbàgbẹ́ kọjá máa.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ṣé mo lè ní contact yín?
Contact?
Yes.
Ṣé kò sí ma?
Ah, no, no problem. Mo kàn fẹ́ gbà á kí n lè pè yín láti dúpẹ́ lọ́wọ́ yín later ni.
Ok, bá kò sí fóònù lọ́wọ́ yín máa.
Omi inú ayé kan mi.
Kí ni nǹkan tó rí ní ṣe gangan? Kí ló ṣe gangan náà? Kí ló ní?
Lẹ́sẹ̀ kò ní ṣàìṣe lákàlàkà.
Alukoro, ṣé ní bẹ́ẹ̀ ṣe ṣàlàyé fún mi gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni mo ṣe rí ọmọkùnrin yẹn. Ṣé nígbà tí mo rí báyìí, ajé pọ̀ lára ẹ̀ láti orí ẹ̀ dé sàlẹ̀ báyìí. Ló fi ṣe ajé. Mo ti rí, mo fojú méjì báyìí mo fi rí.
Ọ gbọ́dọ̀ rí, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Bí iná bá ń jó lórí omi tí ẹni pé kó pín lọ rè kérú ẹ̀ wá. Àsìkò tó lọkọ tiẹ̀ ló dé yìí bí mo sọ fún ọ. Bó o sì ń wo òun, owó lòún wo òun, ó lówó lọ́wọ́ ọ̀là olùbí ẹlẹ́wẹ̀ òbí. Kó o mú kó mọ́ra lókù.
Bàbá Alukoro, ọmọkùnrin tẹ̀mí ń sọ yìí tí mo fi ojú méjì rí yìí, ẹ kò ń ṣẹni tó lówó lọ́wọ́ o. Kódà kò sí àwọ̀ owó lára ẹ̀ rárá. Wípé èèyàn tiẹ̀ lọ lábàá ìwò ẹ̀ pé eléyìí ní àwọ̀ lára, kò ní rárá.
Ọ̀dà kan mọ̀, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Sórí bí mo ṣe wà tí n bá lóṣù tí mo bá rí èmi alukoro ayé. Gbẹ́gbèjì ológun bá gorí àkàbà mẹ́wàá tí ń wò lọ́ọ̀kan báyìí wọn ò lè rí, èmi ni mo sọ bẹ́ẹ̀. Ojú mi yìí ṣẹ́gi òréré tí èmi mo sọ bẹ́ẹ̀. Owó lòun òun kì í san owó pẹ́pẹ́pẹ́ o, odidi owó tó tówó tí dẹ́rù bò sí. Ó lówó láyé, wọ́n gbúrò owó ẹ̀ lálẹ́dí ọ̀run. Tó bá há owó fún gbogbo ara ayé pátápátá, kò lè mọ̀ pé òun náà kankan nu owó tí ń bẹ lọ́ ẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ọwọ́ abẹ́ abáyé ìwọ súnmọ́ lọ́ọ̀rẹ́ yẹ̀ wò fínífíní kó padà wá fún mi lábọ̀. Ó yìn mí láwọ ọ̀rọ̀ tí mo sọ yìí.
Ọmọkùnrin yẹn.
Ọ̀wọ́n eré ọmọ aṣẹ́gilájẹ́ ló wò, ìkùrí ọmọ alákòólà sọ̀rọ̀, ọ̀gbẹ̀gbẹ̀ kan ọ̀gbẹ̀gbẹ̀ kan tó gorí ìrókò lọ́ọ̀rẹ́ kọ́lé tí ń kígbe ajé tantantan. Alájẹ ẹni ò ní làkínú bínú, òwú ò ní làkínú bínú. Súnmọ́ dáadáa.
Ṣẹ́wọ̀n. Pẹ̀lẹ́. Ẹ́ẹ̀ káàkiri pé mo rẹ̀ dúró. Inú yẹn mo lo kankan láàárọ̀ ṣe ló kàn kómi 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 tọ́ílẹ̀tì mi ó dẹ̀ karùn-ún báyìí. Ṣé o ti fowó rẹ̀?
Bẹ́ẹ̀ni.
Èlé ni yẹn wà bẹ́ẹ̀.
30K.
13.
No, 30, 30,000.
30 ọgbọ̀n ló fún ẹ. Dá padà fún mi. Sọ pé mi ò fẹ́. Mi ò ṣe alátẹnujẹ. Mi ò ṣe aríbipa. Kí lèmi ṣe máa bèrè owó lọ dàpọ̀ tó máa fún mi ní wá ẹ̀ wá kọta tí bá bèrè? Kì í ṣe àkọ́kọ́, kì í ṣe ẹ̀kejì, kì í ṣe ẹ̀kẹta tí bá wọ ẹ̀kẹrin sí ẹ̀karùn-ún mi. Tí bá bèrè 100,000 owó ẹ̀, á fún mi 25,000. Tí bá bèrè 70,000 owó ẹ̀, á fún mi 15,000. Eléyìí sì 75,000 mo bèrè, ó fún 30,000 ránṣẹ́. Jọ kí ni mo jẹ́ lójú ẹ̀ elébi.
Rárá o.
Useless person, rubbish person.
Daddy kò rí bẹ́ẹ̀ ṣe rò ó. Kò rí bẹ́ẹ̀ ṣe rò, daddy. Ẹ ní bínú sí bọ̀dá mi. Bọ̀dá mi kàn jẹ́ nǹkan tó jẹ́ wípé wọ́n fẹ́ máa sọ ara wọn síta because wọn kò yẹ kó ti explain everything fún
Òun ò ní. No, pé kò lówó.
Yes, sir, nǹkan lè fún bọ̀dá mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Táwọn èèyàn bá fi lè gbéṣẹ́ fún wọn báyìí, àwọn tó máa rí tó tún máa pè padà pé kó má bọ̀dá láti bá wọn ṣiṣẹ́.
Ìyẹn normal, ìlú gbèlú ṣe rí gangan nìyẹn, kó normal. Bóyá ti rẹ tó wó tiẹ̀ tó less ju tiẹ̀ lọ.
But sir, ó ti ń ṣe lemọ́lemọ́ sir, ó ti ń ṣe bí ẹ̀ẹ̀mejì mẹ́ta. Ó ti di lemọ́lemọ́.
Ẹ kí ló tẹ̀ wá jẹ́ kí mi gbọ́? Ẹ bá ti sọ fún mi.
Ní a kò fẹ́.
Ó dà, sọ fún Dàpọ̀ kó wá rí mi. Ọgbọ́n sọ fún kó wá rí mi. 30,000. Nǹkan lè fún Dàpọ̀ lóòótọ́. Tó fi kó 500 mọ́ ní 1,000. Ó ṣàlejò ni. Ó dà, sọ pé kí Dàpọ̀ rí mi. Ìgbésẹ̀ tó máa gbé máa jẹ́ kó mọ̀. Ṣùgbọ́n pẹ̀lẹ́, ìdúró lórí wọn náà gbà.
Rárá sir.
Ṣẹ́wà, mo ní kò gbà.
No sir.
No, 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 máa bínú o. Kí ni mo ṣe máa mú owó báyìí wá tó ní bá kankan báyìí bá kankan kí ni káyé? Ó máa bí mi ká mi ṣalájẹ tán. Kí máa rí kankan fún ẹ pẹ̀lẹ́. Ní kó wá rí mi o, kò ṣe. Adégbàgbé owó ìdílé ilé fún ọ náà ní pàṣẹ méjì tiẹ̀ mẹ́.
Omi ayé
Ọ̀rẹ́ mi, má bínú. Jọ, mo sáré gbọ́dọ̀ bàbá ọkọ mi, wọ́n ní kí n rí àwọn jọ, má bínú. Ó ti dé tipẹ́ o.
Lóò, mo ti dé tipẹ́. But ìgbà tó ti bá mi sọ̀rọ̀ lórí fóònù tó ní o ti wà on your way, mo ṣe pé kí kúkú dúró díẹ̀, kò ní pẹ́ dé.
Lọ sọ́dọ̀ bàbá ọkọ mi ni wọ́n ní kí n sáré ojú sáwọn jọ, má bínú.
No problem. Báwo ni?
Mo ti wádìí hotel yẹn o.
Hotel? Tó túmọ̀ sí wípé obìnrin ló gbé lọ sí hotel yẹn?
Mi sure, cause ó ṣe driving yẹn. Either kò jẹ́ ọ̀rẹ́ ọ̀gá àbí kó lọ ṣe business níbẹ̀ yẹn, cause respect tó ń fún yẹn ó high.
So definitely, tó bá jẹ́ pé wọ́n ti mọ̀ ń bẹ̀ dáadáa, kò ṣẹ̀ṣẹ̀ máa gbóbìnrin lọ síbẹ̀ nìyẹn. Oríṣiríṣi obìnrin ló máa ń gbé lọ bẹ̀ nìyẹn. Tó túmọ̀ sí pé ọ̀bọ̀n yẹn oníranù ló máa jẹ́.
Ẹ bọ̀tọ̀ rẹ, kí ni reason tó ṣe ń wádìí máa nìyí gangan náà?
Babe, ìwọ má worry, ṣé yẹ o lè understand. Wọ́n jẹ́ kí n tètè máa lọ, màá máa rí ẹ later ṣùgbọ́n.
Alright, kò sí problem, a dẹ̀ máa sọ̀rọ̀ later.
Okay.
You're very safe o.
O ṣé.
Ọ̀rọ̀ kan ló rú mi lójú, mo wá fẹ́ béèrè.
Ṣé kò le?
Kò ń ṣe nǹkan tó le.
Ẹ gbọ́ wà láàfíà níbi.
Akínkúnmi, Akínkúnmi, Akínkúnmi.
Ṣé kò le?
Kò sí nǹkan tó le. Ẹ ṣé.
Ayé ní kọ̀rọ̀.
Ẹ̀yìn ọgbà láyé wà, ẹ̀yìn ọgbà láyé ń gbé.
Olórí, olórí, kì í tètè bínú, ọmọ àlè ló ń fà ọ́, má fòkò mi dáná, ọjọ́ kan lèèyàn máa kú.
Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin àti tàlejò ń jà, ẹ ṣàlàyé fún wa.
Ìyá Kíkúnmi ni o. Bẹ́ẹ̀ni, ọmọ ìyá Kíkúnmi sì ni. Gbogbo ẹ̀tọ́ tó tọ́ sí ọmọ mi níbi iṣẹ́, ọmọ ìyá Kíkúnmi ò jẹ́ kọ́wọ́ ọmọ mi bá o. Tí mo sì mọ̀ wípé iṣẹ́ ọwọ́ ìyá ẹ̀ ni, òun ni mo ṣe wá sọ.
Iṣẹ́ ọwọ́ mi bíi ti báwo? Mi ò mọ nǹkan kan ń pa ẹ̀ o. Ọmọ yóò dẹ̀ bá mi sọ nǹkan kan. Ọlọ́run dẹ̀ rí inú mi, mi ò mọ nǹkan kan ń pa ẹ̀.
Ìyá Kíkúnmi, tó wọn náà gbọ́n tó sọ, o sì ríbi tọ́rọ̀ dé dúró báyìí. Tó o bá ti délé, sọ fún ọmọ ẹ gbogbo ẹ̀tọ́ tó bá tọ́ sọ́mọ ẹ kó fún ẹ. Ní kíákíá sì ni pẹ̀lú. Torí nígbà tá a bá ń pera wa lẹ́gbẹ́, tá a bá ráǹfààní tá a lè ṣe fúnra wa, ó kù díẹ̀ káàtó o. Tètè gbégbèsè lé lórí o. O ti gbọ́, yóò gbégbèsè lé lórí, yóò sì fún ní gbogbo ẹ̀tọ́ tó bá tọ́ sí i. Ẹ gbọ́dọ̀ bára yín jà o. Ṣé ẹ ti gbọ́?
Iṣẹ́ jàre olórí. Ṣebí irú tá à ń fẹ́ nìyẹn. Ká ní tí ọmọ ẹgbẹ́ kan àti ọmọ ẹgbẹ́ kejì tó bá fẹ́ ní kù sínú ara wọn, tó dẹ̀ ti gbé wá sọ́dọ̀ olórí, kán yanjú ẹ̀ fún wa ni, ó ti parí síbẹ̀ nìyẹn.
Ayé ní kọ̀rọ̀.
Ẹ̀yìn ọgbà láyé wà, ẹ̀yìn ọgbà láyé ń gbé.
Àrínájà, torí Dàpọ̀ ló ṣe wá. Yorùbá ní tó bá rúni lójú àbílẹ̀ léèrè. Dàpọ̀ jẹ́ ọmọ kan tó lawọ́ tó dẹ̀ láàánú lójú. Ìgbà kan wà tí mo tiẹ̀ lálàá pé inú òníra ni Dàpọ̀ wà, ó dẹ̀ sì náwó. Inú ra ni o.
Káṣá.
Òun rẹ̀ ní náwó báyìí, ìràdó rẹ̀ wọlé lọ. Ṣùgbọ́n nǹkan tó wọ́n mi ò wá kà láyẹ̀ kún un. Ṣùgbọ́n tó wá ń ṣẹlẹ̀ lọ́jọ́ mẹ́ta yìí, ó wá ń rú mi lójú. Yorùbá dẹ́ni tó bá rú mi lójú, àbílẹ̀ léèrè. Ni mo ṣe ní kàtá kàtọ̀. Torí tá a bá ta tá a bá tọ̀.
Ó ṣeé ṣe kó padà dẹrun nídìí bẹ́ẹ̀ ní ẹ̀ka ni. Oyè làgbà ń wò lóòótọ́. Ìgbésẹ̀ tẹ́ ẹ wá gbé yìí gangan ló dáa jù. Nítorí ajá tó rí kòkò tó ń bú ramúramù, èṣù ò ṣe kókó, ajá òun lè ṣù ṣe.
Ajá lè ṣù ṣe.
Bẹ́ẹ̀ ni, bó bá ti wá rúni lójú, á bilẹ̀ léèrè ni.
Ṣé dandan ni kéèyàn ṣí fìlà kó tó dáfá?
Ah, bàbá, dandan ni. Dandan ni.
Sign of respect.
Bẹ́ẹ̀ ni.
Àwọn máa ṣí fìlà church.
Ẹ̀yìn, Ifá olókun asọ̀rọ̀dayọ̀ ẹlẹ́rìí ìpín atórí ẹni tí ò sunwọ̀n ṣe. Orí mi ò gbẹbọ, àyà mi ò gbèdìdì. O ti gbọ́ kí n tó gbọ́, o ti mọ̀ kí n tó mọ̀. Bẹ́ẹ̀ bá lẹ gbọ́n, agbọ́n bẹ tó gbọ́n torótoró, alápàǹdẹ̀dẹ̀ ní kọ́lé agbede méjì ayé òun ọ̀run ajíwẹ̀dù ẹ̀sìn nìkan gbọ́dọ̀ wẹ́ tiẹ̀ láàyè. Gbogbo ohun tí bàbá béèrè, ẹ là á hàn wá fẹ́ mọ̀ bí bàtà ṣe ń ké ní mẹ̀ṣẹ́ awo wa lótùfẹ̀. Ọ̀wọ́nrín sogbè somadimadi. Ikú máa wo ikú ò gbọ́dọ̀ pawó, àrùn màgbàṣègùn àrùn gbọ́dọ̀ ṣàgbàṣègùn. Ikú mo lóore, ikú ò gbọ́dọ̀ pọ̀ lóore. Ikú ṣe bí eré bí eré, ikú pàlámọ̀fẹ́, ikú pọ̀bẹ́jì wó kánrin kése. Wá kò jẹ́ káyín fá tí ń ṣọmọ wọn ní gbogbo ọ̀rọ̀ aṣọ. Ọ̀wọ́n èdè èdè tòun ìrànlá. Ejò méjì ń jà lókè, wọ́n dì mọ́ra wọn kítípa kítípa, wọ́n dì mọ́ra wọn kìtìpá kìtìpá, a ò mú bí a ò máa kọ nínú wọn. Bàbá, ṣé ẹ rí ohun tó ń ṣẹlẹ̀ sí arákùnrin? Ìtì ọ̀gẹ̀dẹ̀ lásán ni tí ò tó wọn à ń lọ àdá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ má fòyà, ẹ fọkàn yín balẹ̀.
Kí n má fòyà? Èló ló máa ná wa? Kí la máa ṣe?
Ó kọ̀ jẹ́ pé bọ́jọ́ bá yọ akárí ayé, bóòrùn bá ràn akàtàrí gbọ̀ngbọ̀ngbọ̀n látijọ́ táláyé ti dáyé, bá a bá ti dáfá báyìí, ó ṣeé ṣe kó tutù ó yọ. Ẹbọ la ó gbé.
Èmi ò lè gbé ẹbọ lóru o. Ẹ̀yin ìlú ti le báyìí o.
Bàbá, ẹ fọkàn yín balẹ̀, kì í ṣe gbogbo ẹbọ là á gbé lóru. Kódà ẹbọ tẹ́ ẹ fẹ́ gbé yìí, ọ̀sán gangan lẹ́gbẹ̀ẹ́, nítorí ọ̀sán gangan la gbé ń tanná orí wọgbó, ọ̀sán gangan làlùkò ń tọ́ tiẹ̀ wọ́dọ̀, ọ̀sán gangan lónídẹrẹ́ ké tiẹ̀ lọ sí mọ̀gí. Ọjọ́ tẹ̀tù bá gbata sára báyìí náà ní balẹ̀. Ọ̀sán lẹ́gbẹ̀ẹ́.
Kò tiẹ̀ sí tí mi ò lè ṣe lórí Dàpọ̀. Àdàpọ̀ dáa gan ni, kọ́lọ̀ dágbà padà ni. Èló ló máa ná mi?
Ẹ kọ́kọ́ mú 20,000 wá ná ká ti lè bẹ̀rẹ̀.
20,000.
Bẹ́ẹ̀ ni. Ẹ wúlúwúlú mọ iye wùlú mọ iye ìjẹyìn níbẹ̀ lẹ́sẹ̀ àgbò onígbàjọ ní fìdí.
Báwo ni Kíkẹ́? Máa yẹn kọ́ máa tí ó wà ní room 17 àti the other rooms.
No, wọ́n ìwà rán sir.
Oh, good, torí mo fẹ́ rí wọn.
Ọ̀gá wọn ní pé àwọn fẹ́ retain gbogbo àwọn rooms tí wọ́n gbà yẹn, pé àwọn dẹ̀ ti sọ.
Exactly, wọ́n ti sọ. Àwọn six rooms bí nǹkan ni wọ́n wà nínú àbí ẹ̀ wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n láwọn yìí fẹ́ retain ẹ̀, so máa bá wọn retain ẹ̀ sílẹ̀. Tó tiẹ̀. Mo fẹ́ test bread mi ni o, torí wọn kò mọ smart díẹ̀. Mrs. Tọ́lání, right?
No, Miss Tọ́lání.
Miss Tọ́lání, oh no, Miss Tọ́lání àbí Mrs. Tọ́lání?
Not Mrs., it's Miss.
Miss ni?
Yes.
Ah, me get it right. Ẹ pẹ̀lẹ́ mà.
Ṣé wàá okay?
Mo try, mo try.
Ọkọ ẹ̀ṣẹ̀ ọjọ́, mo really appreciate. Ah, kí lè ṣe ń bí?
Ibi iṣẹ́ mi nìyí, èmi ni manager bíi.
Wow.
Ibi tí mo ti ṣẹ́ nìyí.
Are you sure?
Bẹ́ẹ̀ ni náà, èmi ni mo manage bíi. Manager hotel ni mí. Bẹ́ẹ̀ ni.
That's good. Client mi kan ló láti abroad.
Okay.
So wọ́n fẹ́ ṣe party. Wọ́n á rí i pé event tó fẹ́ lò ó wà close sí hotel yìí bíbá.
Okay.
So lẹ́yìn mo ṣe pé kí wọ́n á book àwọn rooms sílẹ̀ fún wọn kó tó di pọ́n dé.
Oh, no problem. Ẹ jọ̀ọ́, kí ni déètì event tẹ́ fẹ́ ṣe?
December 3rd.
Ah, okay. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú yín round náà kẹ́ lọ wo gbogbo ẹ̀ káàkiri. A máa padà lọ sínú ọ́fíìsì mi torí possibility wa kò jẹ́ pé àwọn kan ti book time yẹn o, date yẹn wọ́n lè ti book ẹ̀ torí orí àwọn èèyàn náà máa ń lọ bí gan.
Ẹ lè ṣe bẹ́ẹ̀ fún mi.
Ẹ jẹ́ àlọ́ láti bèèrè báyìí. Ẹ jẹ́ mo rí i. Okay, a ní hall, a ní okay.
Ọmọbìnrin kékeré tí máa jókòó sí ṣọ́ọ̀bù rẹ̀ o, èyí ti ṣe kí ló dé tó le?
Ọmọbìnrin kékeré tẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀, ọmọ yẹn ò ju ọmọ ọdún 5 báyìí lọ. Ọmọ yẹn kàn máa ń wá sí ṣọ́ọ̀bù mi, ó máa ń wá disturb mi, èmi máa ń lè dànù ni.
Lọ bá lè dànù. Ajé ló lè dànù. Bó o ṣe ń lè dànù, òun dòkúta sígbà tí ẹnu ó de sí ní yọwọ́ mi.
Alukoro.
Ẹ.
Ọmọ tẹ́ à ń sọ yìí tí mò ń sọ fún yín yìí, bóyá kò yé yín dáadáa, ọmọ kékeré pátápátá ni.
Ó dájú pọ̀ fẹ̀jẹ̀ bọ́jú. Béèyàn ò bá sì fẹ̀jẹ̀ bọ́jú, olúwa rẹ̀ ó rí jẹ́ ọmọ ríwo. Ọmọ ìwọ ló ń wò lọ́mọ eke o, ó kéré lójú ayé, àgbàlagbà níkùn.
Ó dáa, alukoro, kí ni nǹkan tá a lè ṣe?
Ọmọ tó ń wò làwọn oníbàtẹ́ pèlèjà àti lẹ́lẹ́wù ẹ̀tù dànù gbó. Ọlọ́ọ̀rì wá aṣọ òkè ọ̀ràn tí ó balẹ̀ dáadáa ní ìran tí ọmọ 40 ọdún lè wọ̀. Bọ́ ọba ti aràn tán lọ rè gbé fún kó fi tùnú.
Aṣọ tọmọ 40 ọdún lè wọ̀, màá gbé fún ọmọ ọdún 5 yẹn, ọmọ kékeré.
Òòṣà tí Ṣàngó ò lè nà eré ló lè sá. Ọmọ tó ń fojú ọmọ èké wò kì í ṣẹgbẹ́ ẹ̀, kì í ṣẹgbẹ́ ẹ̀ yẹ.
Ẹ̀ ọ̀rọ̀ yìí ti yé mi.
Lọ rè mú ṣàlóògùn.
Ẹ ṣé. Màá tún yọjú sí
Obìnrin yóò mọ̀ ẹ fojú ọmọ mi ìpò kéré àmọ́ Tọ́lání, Tọ́lání, ṣé ìwọ náà sì ti fojú ara rẹ rí báyìí?
Ẹ wo, mo ti rí. In fact, mo ti rí, mo mọ kúlẹ̀kúlẹ̀ gbogbo tí mo sọ. Ṣé kí n má tàn yìí? Bọ̀bọ́ yóò ní owó kankan lọ́wọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yàrá alukoro. Kò ní kọ́bọ̀ lọ́wọ́. Mo wá dẹ̀ débi wípé mo rí pé hotel manager ni. Hotel ló ti ń ṣiṣẹ́, kò ní ìkòkun olówó rárá láti bí síbẹ̀ yẹn. Ẹ wo, mo kàn ní kí wọ́n sọ fún yín ní kẹ́ ẹ lè understand mi dáadáa pé ọjọ́ tí mò ń sọ fún yín náà pé bí mo ṣe rí mi ò rí rí ẹni tó lówó lọ́wọ́. Kò ní owó nǹkan lọ́wọ́ o, kò ní lọ́wọ́ o.
Ẹ tí mò ń sọ ẹ ó lówó lọ́wọ́ kọjá àbí tẹ́ ẹ lérò. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ẹ alukoro, alukoro kò ní ìkọ̀kọ̀. Ẹ wo ṣe tẹ wá níbi tá a dé yìí. Bàbá mi ò lẹ́ẹ̀kan parọ́. Èmi gbà yín gbọ́ láti inú mi dáadáa. Ìbá tó ẹgbẹ́ lè inú mi ni ẹ̀gbọ́n mo ṣe gbà yín gbọ́ tó. Mi ò máì. Kódà kó jẹ́ pé òun bàtà lásán ni. Ẹ ṣàjẹ́ kó jáde orí mi. Ẹ jẹ́ kí n fẹ́ ẹ.
Ọ̀gbà mi gbọ́nù.
Mo gbà yín gbọ́ bàbá.
Èmi léèyàn lówó, ìwọ ní òrí bẹ́ẹ̀. Wá wò. Ọmọkùnrin tí mo sọ yìí, ajẹ́filé ẹ̀ ṣe bùgbé láti run ara rẹ̀ látàpàkò ẹsẹ̀ kìkìdá owó ni. Tó bá fi gbá fún owó fún gbogbo ayé, owó inú àpò rẹ̀ ò lè tán.
Ah, alukoro kò rí bẹ́ẹ̀. Ẹ wò ó, tẹ bá rí inú mi dáadáa, tẹ rí ọkàn mi, ẹ rí dájú pé mo gbà yín bọ̀. Bọ́ ẹni tí mò ń sọ yìí kò ní kọ́bọ̀ lọ́wọ́. Hotel manager lásán lásán ni, kò ní kankan lọ́wọ́. Ó ní òun máìndì máa fẹ́ bẹ́ẹ̀. Máa fẹ́ bẹ́ẹ̀. Kó ṣàmọ́jú bàbá ọmọ mi.
Tọ́lá ni.
Bàbá.
Níwọ̀nba àgbà tó ló gbà mí gbọ́. Àtèmi àtiwọ́ anírìn àjò kan tààrin. Bẹ́ẹ̀ ni mo sọ.
Títí tí mo fi dé yín, ẹ mọ̀. Tí mo tún fi fọwọ́ kàn yín, ẹ mọ̀. Mo ti ń ṣàkíyèsí nínú ilé yìí pé inú yín ò dùn. Ó dàbí pé ẹ̀ ń rò nǹkan kan.
Exactly.
Mo tètè mọ̀ pé tí inú yín ò bá dùn, inú mi ò lè dùn. Kódà inú bọ̀dá mi gan ò lè dùn.
Inú mi ò dùn ọ́. Inú mi ò dùn rárá. Ẹ̀gbọ́n yín dẹ̀ ni. Ọládàpọ̀ ló ní òun inú mi dùn. Ó ló ń bà mí nínú jẹ́ every time lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Bọ̀dá mi.
Yes.
Ẹ wo nǹkan tó ń sọ kò yé mi, kò tí ì yé mi rárá. Kí ni bọ̀dá mi ṣe? Kí ló ṣe fún yín gangan?
Ṣé mo mọ nǹkan tí mò ń sọ? Dàpọ̀ tí ń rí obìnrin mi ta. Because I know him very well. Nígbà tó jẹ́ èmi nìkan lọ́wọ́ ẹ̀, mo mọ bó ṣe ń ṣe sí mi. And he knows how much I love him. I love him with all my heart. But he's still hurting me so badly. Ìgbà tó jẹ́ èmi nìkan lọ́wọ́ ẹ̀gbọ́n yín, mo mọ bí àárín èmi àti ẹ̀ ṣe rí. Mo mọ bí àárín èmi àti ẹ̀ ṣe rí nsìn. Things are not the same. My house is on fire. I'm no more enjoying my husband. Dàpọ̀ is not the man I got married to from the onset. He's changed. Ẹ wá ní kí n wà happy. Irú happiness wo nìyẹn? Ibi tí mo ti ń rí happiness ìgbésí ayé mi nìyẹn. Ìgbà tó bá dẹ̀ ń wò wá bẹ́yẹn, where is the happiness?
Ìyàwó mi, kí ló dé ń gbé mi ara yín gbóná báyìí? Ẹ jọ̀ọ́, ṣé ẹ ṣe mọ bọ̀dá mi? Bọ̀dá mi ò ń ṣe oníṣìnà, wọn ń ṣe, wọn ń mutí, wọn ń ṣe irú nǹkan bẹ́ẹ̀. So gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ ń pa èyí mi ò, bọ̀dá mi ò tiẹ̀ lè ṣe.
Wọ́n ti ṣe wà, ó ti ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ìkọ́ tí èmi rí ẹ̀yin ò rí. I'm very sure wípé ọmọbìnrin kan wà bí kan tóun àti Dàpọ̀ jọ ń ríra wọn tí wọ́n jọ ń ṣe wọléwọ̀de.
Because if not, ikú ò ní rí bó ṣe rí láàrin mi àtẹ̀lẹ́ ẹjọ́ mẹ́ta. Ìmọ̀ mọ̀kọ́ tí mò ń sọ o.
Ìyàwó mi, àbó ní nǹkan tẹ fẹ́ gbà lọ́wọ́ wọn tẹ́ ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa béèrè. Ẹ sọ fún mi, ẹ jẹ́ kí n mọ̀.
Èmi ò béèrè nǹkan kan o. Nǹkan yọ kan tí mo fẹ́ ni wípé gbogbo obìnrin kóbìnrin tó bá fẹ́ dà lébi rú, kọ́ lọ́ọ́ bá mi mú wọn kúrò, kó gbọ́ngàn fúnra rẹ̀, kó pè rẹ̀ wálé, kó face family ẹ̀, kó stop àti máa tẹ̀lé obìnrin kan kiri. That's not my problem.
Ok, ṣé títorí ẹ̀ lè ṣe wá ń ronú? Ó dáa. Ẹ ṣáà kọ́kọ́ wá lọ jẹun náà.
Ẹ wo, mi ò jẹun, ẹ lọ́jọ́ oúnjẹ yín jàre. I'm okay, ebi ò pa mí.
No, ẹ wà okay, ẹ wá lọ jẹun. Mo ojú yín tí mò ń wò yẹn, mo kí fẹ́ kójú yín máa rí báyìí náà. Ìyàwó mi.
Ẹ wo, mi ò jẹun, ẹ lọ́jọ́ oúnjẹ yín.
Mo wò rere ayé omi inú ayé kan
Ebi ò pa mí ni ìlú pé.
Ìyàwó.
mi. Ẹni ẹ̀gún ayé bá gún lẹ́sẹ̀, oníṣàìṣe lákàlàkà. Ayé tó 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 tó, ayé tó tó mojúbà o. Odò ayé ò dórí erunkun, ṣùgbọ́n síbẹ̀ o.
Tó bá gbélé. Ṣé kí n wọ̀? Ó wò pàjọra. Kò yé mi, kò yé mi rárá rárá. Mo fẹ́ gbé ẹbọ yẹn lẹ̀ báyìí, ẹni tó bá gbé lẹ̀ máa ṣe ẹ ládàá. Ó dẹ̀ jọ mí. Ṣe ló yọ àdá báyìí, mo sá lọ ní ṣe lè bọ́ jábọ́ lẹ̀.
Ó yọ àdá. Ẹ sì ráyè gbẹ́bọ ọ̀hún lẹ̀.
Ẹ̀gbọ́n tí mo sọ ni, mi ò ráyè gbélẹ̀, ó jábọ́ ni.
Táwa lonítàn fẹ́ jẹ́? Èèyàn ni àbí ẹranko?
Ẹ sà, èèyàn ni. Mo lé èèyàn jọ mí, ẹni tó èèyàn ní abẹ́rẹ́ kó. Ṣé ẹranko lè ní?
Àwùgọ́gọ́ wọn ti ń kábì tí ń káwùsà, wọn ti gbẹ́nu lédi ẹ̀yìn lónìí gangan ni ó ya pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ebè tí jagunlabi wọn ń so látòórọ̀ kó tó dalẹ̀ èmi arínájà wọn túká. Ṣé mo wá kéré nú ayé ni? Tẹ́mi ní kẹ́ ẹ gbẹ́bọ lọ síbi kan tí wọ́n ní ẹ mọ́ gbélẹ̀. Wọ́n mọ̀ pé kò sáàyè ni, kò ní dáa fún wọn tí wọ́n ta. Èmi mo wí bẹ́ẹ̀ fún yín.
Mo ní 7,000 mo ní lọ́wọ́. Ẹ la fi 10.
Ẹ mẹ́nu kò ní yẹn.
Agídí ni mo fi wá 3 yẹn sí. Ntẹ́ ni màá ṣe, mo náà mo ṣe tán jẹ́ kí n gbélé yìí.
Gbogbo owó tẹ́ ẹ kó lẹ̀ kí gbogbo ẹ̀ lè dáná ni, àmọ́ ẹ fọkàn balẹ̀. Bó bá kọ̀ lógì, àá fọ ní kọrọmọ ni. Ìgbà míì a lè rò pé yóò ya níbù, ó ṣeé ṣe kó padà ya nírò. Èmi mo wí bẹ́ẹ̀ fún yín, ẹ gbélé gbọ́, ẹ mọ̀ lọ.
Àgbélé gbọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ lọ.
Lọ́rọ̀ kan kí n máa lọ.
Ẹ mọ̀ lọ.
Mo ti gbọ́.
Bóògùn ọba tiẹ̀ wá gbéjà, kí ni gbẹ́kúdè fẹ́ ṣe fẹ́ yẹ tó gbọ́mọ ẹyẹ sá lọ? Kì í ṣe irú yín.
Omi ayé kún o, ẹ má wẹ̀tò lójú aráyé.
Ó sá méjìlá kò di, ó sá méjìlá kò yá. Ẹ Robert, àìkẹsẹ̀ bodò ká tó máa ṣe òtútù. Dúró dáadáa bí akọni ni o. Ayé tó tó fún un. Ẹ̀yin alọ́lágadé Ifá, ẹ̀yin lẹ sọ pé ajẹgbọ́n dàgbà. Ẹni wọn ìsájìgán lọ́pàá ẹnìkan ò ní fọwọ́ àkàkẹ́ mú alágẹmọ ẹni Ìwòrì ọ̀rẹ́ kú egbò gbúdọ̀ ná babaláwo. Ẹ sọ pé ìjọ tí eégún bá ná babaláwo, ńjọ́ náà lásán orí rẹ̀ ó gbiná. Èmi ni o, èmi alukoro ayé, èmi ò jí kùtùkùtù kápọ̀jàrọ̀, èmi jìgánú gbókèrè wàrọ̀ ní tí jákòtò tí gbógun mọ́ ya. Èmi ní gbàrán dín ẹran tí mo tọrọ agbọ̀n tí mi dẹ́rù ogun jákàdé lọ́jọ́ ìdìgbò mẹ́kun. Ẹ má jọ ohun mi o, tọ́lá ní ni o. Mo fẹ́ mú rìnrìn àjò tí ò rìn rí. Mo fẹ́ mú débi tí ẹ ti fi òwú aláǹtakùn sọ ọmọ òwú kọ́. Mo fẹ́ mú débi tí ẹ ti fodó òbílẹ̀ jẹun. Mo fẹ́ mú débi tí wọ́n ti ń nájà ogun. Mo fẹ́ mú débi porogodo ayé tí ń lù fún yànjó. Mo fẹ́ mú dẹ́kun lébi kan níbi tí ayé ti dámọ́ lẹ́kùn àsofẹ́ wọn sọmọ́rọ̀. Níbi tọ́mọ ti ń ṣègbé lójú bàbá ẹ̀, tí ìyá àti bàbá ń ṣègbé lójú ọmọ ẹ̀. Níbi tí omi ò ti sàn, tọ́jẹ́ pé ẹ̀jẹ̀ èèyàn ní sàn bàlà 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 lọ́nà bẹ̀. Ṣàngó iná o, iná ńlá ní bọ́sọ̀lára ewúrẹ́ àràbọ̀wọ́ àjàlálẹ̀ eruku jẹ̀gbẹ̀ tí bẹ́ẹ̀ lójúde kòso.
Ìwọ ni ságìrì làgìrì ọ̀làgìrì kàkà sí gbẹ́dùbọ̀ ọba balẹ̀ nìyẹn gẹ́gẹ́ tó pọ̀ mẹ́lọ́rọ́. Iná o, Ṣàngó wá gbé lọ àpáta ọ̀yà lanu. Ẹ ṣé o, ẹ ṣé wo, ẹ̀yin ògbólógbò ológbò fi abojú wéré-wéré, ẹ̀yin lájọjọ èèyàn má pòfólú ẹbọra tí sẹ́mọ lágàdàgodo ọ̀run. Ẹ má jẹ́ ń ṣiṣẹ́ o, ẹ má jẹ ohun mi o, èkúkú sùn kì í wọ̀n bẹ́ẹ̀, ìsà gbọ́dọ̀ hún mọ́lẹ̀, òkìkà ìdùbúlẹ̀ kókú, ìtàkùn ọ̀run àgbè ní gbàgbé dìde, igi ńlá ní sọgbà lóko ògùnmọ̀ gbọ́dọ̀ ságbè.
Kí ló wá ṣe láyìíká wa yìí? Ó ti yé mi. Ẹ ó wá bá wa ṣe pàdé ni. Ó ti yé mi. Ẹ mú ọwọ́ àlàáfíà ẹ kò gbélé bíbá ẹ. Bẹ́ẹ̀ ni, ọwọ́ àlàáfíà. Ọwọ́ àlàáfíà. Gbélé gbélé dáadáa. Bóyá gbé kúrò. Gbélé lẹ́ẹ̀kan sí. Ọwọ́ àlàáfíà. Gbé kúrò. Ó ti yé mi. Ṣùgbọ́n aṣọ ọrùn ẹ̀ yìí ò lè bá wa fi ṣe pàdé o. Wàá wọlé lọ sìn. Aṣọ tó máa fi ṣe pàdé wàá bá lọ́rùn ẹ̀. Bẹ́ẹ̀ ni. Ọ̀nà rẹ̀, ọ̀nà rẹ̀. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àwọn wo ni ẹ? Ta ni ẹ? Níbo ló ti wá? Ta ni ẹ? Níbo ló ti wá?
Ta ni ẹ́? Kí ló wá ṣe ń bí?
Mo wá láti wá bá yín ṣèpàdé ni.
Ayé ní kọ̀rọ̀.
Ẹ̀yin ọba láyé wà, ẹ̀yin ọba láyé ń gbé.
Pẹ̀lẹ́ o, arábìnrin, kí ló fẹ́?
Mo wá láti wá mọ ìdí tí Ọládàpọ̀ ṣe wà bó ṣe wà yìí. Mo fẹ́ kẹ́ bá mi tàn mọ́lẹ̀ sí i.
Ìwọ ò wá wádìí nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí ọkọ tiẹ̀ mi. Wá, báwo ni tiẹ̀ ṣe jẹ́ tó fi fẹ́ tú iṣu nísàlẹ̀ kòkò, tó fi fẹ́ mọ nǹkan tó ṣe ọkọ mi? Wọ́, ṣé kìí ṣe pé ìwọ wá sí ìbàyìí láti wá túlẹ̀ o? Torí ọ̀rọ̀ yìí ó ti dàrú mọ́ mi lójú.
Àṣé ìwọ ni? Ìwọ ló fọ́ bo ògùn Ọládàpọ̀ mọ́lẹ̀. Ìwọ ló jẹ́ kó rájé jẹun. Kí ni nǹkan tí Ọládàpọ̀ ṣe fún ẹ gangan tó fi bo ògùn ẹ̀ mọ́lẹ̀? Mo fẹ́ mọ̀.
Ta ni ẹ́ tá a máa máa jábọ̀ fún ẹ? Ó jẹ́ kú òmí. Dànsákì ẹni tá a rí lára ẹ ló jẹ́ ká ṣì máa wò ẹ́ níran.
Wò mí dáadáa. Màá fẹ́ ọkọ ẹ. Kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe sí i. Bẹ́ẹ̀ ni mo sọ, wo bí ó dẹ̀ máa ní gbogbo nǹkan tó yẹ kó ní láyé.
Ìwọ.
Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún, gbé ẹnu yọ̀rọ̀ rẹ sọ̀hún, àyà máa kó ẹ o. Ah ah. Tí kì í bá ṣe péwé tó wà lára àtúntà fi ń bọ̀wọ̀ kẹ̀kẹ́, ṣé wọ́n lè lórí láyà kó wọ bí wá ni? Tí kì í bá ṣe talukoro ayé tá a wò mọ́ ọ láa tó fi ráàyè débí, ó tún wá débí, O ò dúró jẹ́, o tún wá sọ kótókótó lẹ́nu. Kí ló kàn ọ́? Kí n tì ọ́?
Wọ́ arábìnrin, wo mi dáadáa. Kékeré labẹ́rẹ́ kéré o, kò ṣe mímí fàdíyẹ. Tó o bá dọ̀wọ̀, wàá dọ̀tán. Tí o bá gbìyànjú àti ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ ọkọ mi, wọ́n ó máa regret ẹ̀. Tó o bá jáwọ́ ní ọ̀rọ̀ yìí, ó máa padà jásẹ̀ ni.
Ayé ní kọ̀rọ̀. Ẹ̀yin ọgbà láyé wà, ẹ̀yin ọgbà láyé gbé.
What is it? Kí ló ń ṣe ẹ́?
I no lọ sí anywhere.
Is that why you are pushing me?
Pé wọ́n níbi iṣẹ́ sọ wípé òun ìwà lẹ́nu.
Ẹ bọ̀, ṣé nǹkan tó ń sọ yìí ṣó make sense sir? Ṣọ́rọ̀ tó ń sọ yẹn ṣó mú làákàyè wá kí n pè wọ́n níbi tí mo ti ń ṣiṣẹ́ pé mi ò ní lè wá síbẹ̀? Jọ, ìwọ ló kọ́ tó mi àbí ìwọ ló fún mi lówó oṣù?
Oh, really?
Yes.
Ah, tó bá kí n ṣe wípé ìwọ ní ìranù tó fẹ́ lọ ṣe tó fi sọ pé dandan gbọ́dọ̀ lọ síbi iṣẹ́ lẹ́yìn. Kò sí nǹkan tó bá di pé kó o pè wọ́n wá. Ṣé bí wọ́n sọ fẹ́ mi wípé at the moment ọ̀gá ẹ̀ wà lóyìnbó?
Ẹ at the moment yẹn náà, ìwọ ò mọ̀ pé ìlú òyìnbó ló wà tó ti ń control.
Oh, now, so tó bá wà lóyìnbó, báwo ló ṣe fẹ́ mọ̀ bóyá wá bíṣẹ́ àbó wá bíṣẹ́? As a matter of fact, ó fẹ́ gbọ́, ẹ̀ǹkan abẹ́ méjì ló yẹ kó máa lọ. Tí tó bá ti máa ń lọ lójoojúmọ́ olójoojúmọ́ olójoojúmọ́, ẹ jẹ́ wípé ìranù tó ń ṣe tó bá sọ pé òun lọ bíṣẹ́ yẹn, òun ló fẹ́ lọ tẹ̀ra mọ́.
Ó ṣe kúkú sọ pé kí n má lọ síbi iṣẹ́ yẹn rárá, kó wá wá iṣẹ́ mi fún mi tí màá máa ṣe. So ohun tó sọ fún mi ni pé tó bá jẹ́ pé èmi ni mo ní hòtẹ́ẹ̀lì yẹn ń sìn, tèmi ò sí ilé, tó jẹ́ pé wọ́n ni mo ní kó máa take care. Nǹkan tó máa ṣe ló sọ fún mi yẹn.
Àwọn ọ̀rẹ́ pé nǹkan mi wà níbi iṣẹ́ tó fẹ́ lọ lé mi.
All good.
Kí ni?
Ẹ má jẹ́ kó gbé èṣù láyé, ẹ fi bọ́dọ̀ mi sílẹ̀ jọ́ mọ́.
Ohun tó tiẹ̀ ń sọ ò make sense ni. Ọ̀rọ̀ tó sọ ò mọ́pọlọ wá ni. Kò sí bàbá lákùú ọbẹ̀ tó lè dàbí dúró, mo sọ bẹ́ẹ̀.
Kò lè sí bàbá ńlá kú bàbá ẹ̀ tó wọ́n sọ pé kó lọ síbi iṣẹ́ lẹ́yìn.
Ó dà mo ti.
Ọ̀nà lè lọ. Ó lọ sí kankan ọ̀gá dé. Ó lọ sí anywhere.
Ní sùúrù, ní sùúrù. Ṣé nǹkan mi wà nínú nǹkan tó ń ṣe?
Ṣé nǹkan mi wà nínú iṣẹ́ tó lọ gbọ́dọ̀ lọ lẹ́yìn tó lè pè mí pé wọn ò wá ṣe bẹ́ẹ̀ nìkan ni? Wọ́n ní nǹkan tó fẹ́ lọ ṣe.
Nǹkan wà tí mo fẹ́ lọ ṣe.
Ah, ó wà ní ṣe.
No, nǹkan important tí mo fẹ́ lọ ṣe.
Ó ìṣekúṣe ló fẹ́ lọ ṣe.
Really? Àfẹ́gbọ̀n. Tí n bá tún ti bí ẹsẹ̀ kan tó bá tún àti ẹ̀rọ tí màá tọ́jú èmi máa lẹ́nu.
Hello. Good morning. Ẹ jọ̀ọ́, Mr. Dapo.
Wọ́n náà Ó má nà mí.
Mo mi ò nà ẹ́. Mi nínú ẹ̀. Ọ̀nà ṣe nǹkan. Ó ṣe báyìí mi ní lọ síbi iṣẹ́.
Ó ní lọ lẹ́yìn iṣẹ́.
Ah, madam. Ẹ jẹ́ kó lọ síbi iṣẹ́ ẹ̀. Nítorí wọ́n ń pé iṣẹ́ lóògùn ìṣẹ́ fún ìlọsíwájú wọn ni. Mr. Dapo, ẹ má bínú pé mo wá sílé yín. Èmi àti ìyàwó yín a pàdé níbì kan ní àná ni. A wá ní àwọn ọ̀rọ̀ kan tá a sọ kù. Òun ni mo ṣe wá sí ìgbàlè mi pé ká lè parí ẹ̀. I'm very sorry.
Oh, really? Àwọn ọmọ tí ń get ẹ̀ ń sìn. So ṣé kí n sọ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí set up ló jẹ́ fún mi, àbí? So ẹ̀yin méjèèjì jọ plan ẹ̀ lọ. Hello woman, ilé mi ni mo wà. Mo rò pé mo láǹfààní àti sọ̀rọ̀, àbí? Ṣé gbogbo nǹkan tí wọ́n ṣe rè tó fi sọ fẹ́mi pé mi ò lè lọ sí ibi iṣẹ́? So òun tẹ̀ láti delay mi, delay tactics ló ń lò fún mi láti jẹ́ kó ń dé bá wa. Is that what you're trying to do? Àbí?
I'm sorry, sir. I'm sorry.
Mo máa lọ síbi iṣẹ́ yẹn. Ẹni tó bá bí bàbá ńlá kó bàbá ìdánu yín kó dàbí dúró. Ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ yẹn, continue later. Iṣẹ́ lóògùn ṣẹ́ ẹ parí òwe yẹn, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga, àbí?
Agbára Ọlọ́run.
Mo fẹ́ lọ dẹni gíga níbi tí mo ti ń ṣiṣẹ́ pé òjò ní bàbá ńlá kó bàbá ẹ tó tún lè dàbí dúró mọ́ tó máa ní kí n má lọ.
Ẹ máa lọ sí iṣẹ́.
Fámi, ọ̀dọ́, Fámi, tí bá lù ẹ́ tí kò pè mí lọ́mọ àlè.
Ọlọ́run máa fún yín ṣe.
Ẹ má wẹ̀tò lójú aráyé.
Iṣẹ́ yóò ní
Lójú omi ayé bá kún o.
Wọ́n mọ̀ pé ìwọ ló pé ìpàdé pàjáwìrì yìí o. Ìwọ òun náà ló tún pẹ́ kó tó dé. Ìdí wọ́n ti kó pẹ́ dé nìkan. Ó tún kọ̀ ò wọ aṣọ ẹgbẹ́. Lónà tó mọ̀ wípé aṣọ ẹgbẹ́ yìí ó ní àtùpà tí ò jẹ́ kó bá yóò gbé ọ lọ.
Ṣé ọkọ̀ ayé ò ti gbé mi lọ báyìí? Ọkọ̀ ayé ti gbé mi lọ o. Ìgbà wo ló bẹ yóò gbé mi lọ? Nígbà tí alukoro ayé rán èèyàn wá sínú ẹgbẹ́ yìí pé kó wá bà tèmi jẹ́. Tí gbogbo ọmọ ẹgbẹ́ dẹ̀ ń wò mí, tẹ́ ẹ̀ ṣàánú mi, tí ẹ̀ dìde kẹ́ ẹ̀ gbèjà mi, ẹ̀ ń wò mí ràn, ẹ wá ní kí n dé kí n wọṣọ, ẹ ní kí n dé pé kí n ẹ wò ẹ wò ẹ wò ẹ wò. Ṣé ni ọ̀rọ̀ tó wà lẹ́yìn mo ti ní wípé tí àbá tètè kó tì í, ó lè di nǹkan tí ò ní dáa o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀bẹ̀ ni mo wá bẹ̀. Ẹ bá mi pé alukoro ayé kó wá mú olórí burúkú tó mú wá sínú ẹgbẹ́ yìí.
Síbẹ̀síbẹ̀ náà, sùúrù ló ṣe lórí ọ̀rọ̀ yìí. Sùúrù ni o. Sùúrù tó wọ́n kì í pọ̀jù àfi tí ò bá ní tó o.
Ṣe ní sùúrù tẹ̀ sọ yìí, nǹkan tó difficult jù láyé àtọ̀. Èèyàn náà fẹ́ fẹ́ mi lọ́kọ, ó fẹ́ gba ọkọ lọ́wọ́ mi, ó fẹ́ tú ọkọ mi sílẹ̀, ní kí n máa ṣe sùúrù. Ṣé nǹkan tẹ́ ẹ máa sọ nìyẹn? Ẹ ní dìde sí mi, ẹ ní dìde sọ̀rọ̀ mi, kí ẹ bá mi wò kó tá máa ṣe sọ̀rọ̀ yìí. Ẹ dìde sí mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Rọ́mọkẹ́, ta ló ní ká lọ bẹ́ẹ̀ bá?
Alukoro ayé.
Ká lọ bá alukoro ayé?
Bẹ́ẹ̀ni.
Kó wá mú ta ni?
Kó wá mú wèrè.
Ṣé wọn ò mọ̀ wípé alukoro ayé kì í ṣẹni tá ìgbéná wojú ẹ̀? Kì í dẹ́ ṣẹni tá wà lè gbéjà lọ bá. Alukoro ayé, àpọ́nlé tó wà lára rẹ̀, nǹkan tí wọ́n ń ro yẹn kékeré ni. Wo alukoro ayé tí wọ́n ń wò yìí, nǹkan ribiribi ló ti ṣe nínú ẹgbẹ́ wa. Kì í ṣẹni tá ìgbéná wojú ẹ̀.
Ó lè dá dúró, kí ló máa ṣẹlẹ̀ sẹ́mi?
Wá ṣe sùúrù ni.
Sùúrù tó máa gbà mí lọ́kọ, tó máa fi gbọ́kọ lọ́wọ́ mi. Sùúrù ò lè yanjú ẹ̀, nítorí ẹni tó dé tó fẹ́ gbà mí lọ́kọ, ó mì bísínẹ́sì ni, kò bá mi mú ní kékeré rárá. Ẹ wọ́n ní máa ṣe sùúrù. Ẹ wò, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi ni, ẹ ṣàánú mi, ẹ bá mi wá àkànṣe sí i.
Torí tèmi tí mo mú ọ débẹ̀ lọ́jọ́ wọn máa kú ọ. Àmọ́ wọn náà mo fẹ́ kó ṣe déédéé, kó sọ́lẹ̀rìn jẹ́jẹ́ lẹ́gùn àgbà jó.
Àgbọ̀yé.
Torí kò ní wù mí kó fi wàdùwàdù dáadáa lẹ́ẹ̀kan, kó má bàa sábàánilẹ́sẹ̀ ni o.
Àgbọ̀yé bàbá.
Ọ wàá rí tọmọkùnrin ọ̀fẹ́ ọ̀fẹ́ ni mo wí bẹ́ẹ̀ fún ọ. Àmọ́ ó kàn ṣeé ṣe kí ẹ̀mí rẹ̀ ọmọ gùn. Tí bẹ́ẹ̀ nù.
Alukoro, ẹ̀mí Ìdàpọ̀ ò ní gùn. Bíi tí báwo bàbá?
Ìdí ni pé ààbò tèmi tí mo já lukoro ayé kò dájú lórí ẹ̀. Ààbò tí ẹnìkan ló dájú lórí ẹ̀. Tó o bá gbìyànjú, tó o bá dáàbò, ó ṣeé ṣe kẹ́mi rẹ̀ ó gùn dáadáa kí ẹ sì jọ pẹ́pẹ́pẹ́.
Ó ti yé mi. Kódà níbi tí ẹ sọ̀rọ̀ dé, ọ̀rọ̀ yìí yé mi jù bẹ́ẹ̀ lọ.
Kárí, kárí.
Rọ́mọkẹ́, mo rí iṣẹ́ owó ẹ̀ dáadáa. Àmọ́ màá jẹ́ kó mọ kinní kan pé tọ́mọ kékeré bá gbégi léra, àgbétì ló máa ń gbé. Bẹ́ẹ̀ ni mo sọ. Alukoro, ẹ ṣé, mo dúpẹ́.
Kárí.
Ayé nìkọ̀rọ̀. Ẹ̀yìnkùlé láyé wa ó, mo rà yé mo sá o. Ayé nìkọ̀rọ̀. Omi ayé kún, ẹ má wẹ̀dọ̀ ó lójú aráyé o. Ayé nìkọ̀rọ̀. Omi ayé kún ó, ó lè gbé ni lọ o. Ayé nìkọ̀rọ̀. Mo wò rere ayé o, omi inú ayé kan mi. Ẹni ẹ̀gún ayé bá gún lẹ́sẹ̀, oníṣàìṣe lákàlàkà. Ayé tó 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 tó, ayé tó tó mojúbà o. Odò ayé ò dórí erunkun.
Ẹ tí ó lójú aṣọ, ṣé mi ò sọ fún yín ni pé gbogbo nǹkan tó lọ mú yẹn rubbish ni? Ṣáà ní wà á ní choice, a máa bára bẹ́ẹ̀ náà ni. Nǹkan tá a máa wọ̀ lọ́jọ́ kan tá a máa gbé lẹ̀. Bá ṣe máa ń waste owó nìyẹn. Every time bá ṣe ń waste owó nìyẹn. Torí tí yóò bá bá rà, wọn á ní pé bóyá yóò ṣàròyìn. Ṣàárà lọ́jọ́ kan á gbélé náà ni. Tá a bá ṣe wọ̀ lọ́jọ́ kan ṣòro kóun ló mọ̀.
Ó ti yí ẹ.
Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀. Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀.
Mo bá ìwọ máa wọ́n tí ẹ má bá wọn dá sí o. Má bá wọn dá sí.
I said I need to talk to you now.
Ẹ bọ̀, mo ti round up now.
Ẹ tó máa round up kò round up now. Ṣé ẹni tó bá sọ̀rọ̀ ó important sí ẹ jù mí lọ ni?
Ibo, calm down.
Calm down what? Round up! Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀.
I'll call you back.
Ohun tí mo bá ẹ sọ ni pé lady tó wá sílé yẹn sẹ́, who is she? Mo fẹ́ mọ connection ẹ pẹ̀lú lady yẹn. Mo fẹ́ mọ bí wà tí lady yẹn ṣe jọ pàdé. Kí ni nǹkan tó wà lẹ́rìn ẹ̀yin méjèèjì? Mo fẹ́ mọ̀, ó affect brain mi. Mi ò understand. Báwo lèèyàn ṣe máa pàdé mi níta tí mo tún rọrùn àtìyàwó mi papọ̀? Mi ò get it. Mi jẹ́ bí ẹ mo jẹ́ bí ẹ bó ṣe ń dá mi lóhùn, mi ò understand. Sọ fẹ́ kí ṣe máa pariwo mọ́ ẹni. What is going on?
Wait, wait, wait. I was surprised when she showed up as well. Ah, bíbí náà mọ bó ṣe dé bíbáyìí, mi mọ bó ṣe mọ nílé wa, mi mọ bó ṣe mọ bíbáyìí. So calm down. Ah, tí kò bá ṣẹlẹ̀ báyìí, a máa ní sùúrù ni o. Ah, kò wá ṣe bó ṣe ń gbégbóná tó ń gbégbóná tó ń gbégbóná báyìí.
Pẹ̀lú reaction yẹn. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe jọ wọra yìí àbí? Pẹ̀lú bó ṣe ń rí bí ẹni wípé ẹ ti jọ ríra tipẹ́. No, ṣé nǹkan kan mi wà ń bẹ tó wà ń bẹ tó fẹ́ sọ fún mi ni? Okay, listen. Ah, bẹ́ẹ̀ ni pé àṣírí fẹ́ tú àbí? Amúdẹ̀ rántí lady yẹn sọ pé ọ̀rọ̀ kan wà tí àwọn ti sọ tì lálẹ́ àná, àwọn fẹ́ wá parí ẹ̀. What is it? Baby, as a gentleman now, what is going on? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ láàrin ẹ̀ méjèèjì? What is it? Answer me now! Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Who is that lady?
Ayé ní kọ̀rọ̀.
Yes!
What? What? Babe. Babe, stand up. Ah, yeah, babe. Hey, tẹ́lẹ̀ wà bẹ́ẹ̀. Jesse! Hey, tẹ́lẹ̀ wà bẹ́ẹ̀.
Nurse!
It's okay, it's okay. Ẹ máa wọ okay. Ẹ pẹ̀lẹ́.
Ayé wa ó, mo rà yé mo sá o. Ayé ní kọ̀rọ̀. Omi ayé kún, ẹ má wẹ̀dọ̀ ó lójú aráyé o. Ayé ní kọ̀rọ̀. Omi ayé kún.
Aunty nurse, ẹ jọ̀ọ́, mo fẹ́ rí Mr. Ọládàpọ̀ láìpẹ́.
Ẹ má bínú mà o, ẹ lè rí wọn mà.
Kí ló dé? Why tí mi ò fi lè rí wọn? Ẹ wò nurse, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ó wà important kí n rí wọn. Nǹkan tí fẹ́ rí wọn fún wà very very important. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo ò dẹ̀ ní pẹ́. Mo promise pé mo kàn máa wọlé máa jáde ni, please.
Order tí àwọn wọn filẹ̀ ni pé ká má jẹ́ kí anybody rí wọn, so ẹ lè rí wọn mà.
Ìyàwó wọn ló sọ fún yín pé k'anybody má rí wọn? Ibo iṣẹ́ àgbọ̀ pé Yorùbá ni mo ń sọ lẹ́nu. Tó túmọ̀ sí pé mo Yorùbá kan náà ní gbogbo wọ́n try to understand me. Tí wọ́n bá tiẹ̀ fún òfin ẹ̀ sílẹ̀ tí ẹ̀ jọ ẹ fi mi ní time, just 5 minutes, mo kàn máa rí wọn máa jáde ní, mo ní take much time, please.
Madam, ẹ ṣàgbọ́n nǹkan tí mo sọ lọ́la kọ̀ọ̀kan, mo ní ẹ lè rí wọn.
Mo kí ló tẹ máa ń ṣe báyìí náà? Kí ló tẹ ń ṣe báyìí? Ah ah! Mo ṣe ṣé ìgbà tí wọ́n máa pariwo kẹ́ tó understand nǹkan tí wọ́n tọ́ra ti sọ ní kí ló máa ń yẹ kó wọ́n important now. Ẹ jẹ́ kí n rí wọn kí lè máa lọ.
Ó dáná, ṣe máa lọ rí dókítà ńgbà yẹn.
Ok, kò sí wàhálà. Tó bá jẹ́ pé dókítà kankan ni mo máa rí tó máa allow mi kí n rí wọn, no problem. Ìbò lọ́ọ̀bì dókítà yìí.
Doctor, madam yìí ló ń pariwo ní reception látẹ̀kọ́.
Keep quiet! Èmi pariwo, are you alright? Ṣé ọmọ ọ̀kẹ́ ṣá? Ẹ bá mi lọ́tọ̀, ṣé èmi pariwo ní reception, can you imagine?
Ẹ madam, ẹ má bínú, ẹ calm down. Ẹ Nurse Kẹ́mi, next time wọn kì í sọ fún àgbàlagbà tó ń pariwo sọ̀rọ̀.
Ẹ má bínú sá.
Ẹ wo, mi rò pé máa ń kọ́ ọmọ yín o, ẹ fún ọ ní training rárá rárá. Ó bóyá bá mi sọ̀rọ̀.
Madam, ẹ má bínú. Ẹ Nurse Kẹ́mi, you can excuse us. Ẹ madam, ẹ má bínú, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe ẹ dókítà, ẹ wo, ẹ má bínú jàre kí mo ti ń pariwo. Wọ́n ti provoke mi ló jẹ́ kí n máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣé gbọ́n, sorry sir. Mo wá láti wá rí patient kan bí báyìí. Oh, Mr. Dapo. Mo dẹ̀ bẹ̀ wọ́n ní reception kankan, jọ ẹ jẹ́ kí n rí ẹnìkan tó fẹ́ rí fún wa, very important. Wọ́n insist pé mi ò lè rí.
Madam, ìyẹn máa le díẹ̀. Because instruction tí ìyàwó Mr. Dapo filẹ̀ fún wa ní hospital bí ni pé a gbọ́dọ̀ jẹ́ kí ẹnì kankan rí ọkọ òun. I'm very sorry.
Ìyàwó Mr. Dapo ó lóun fẹ́ kí anybody rí ọkọ òun. Ẹ bọ̀, ẹ jọ̀ọ́ doctor, ṣé kò sí nǹkan tẹ́yin lè ṣe fún mi ni kí ẹ ti jẹ́ kí nǹkan rí mi ò ní pẹ́ rárá?
Ẹ má bínú madam, kò sí nǹkan tí a lè ṣe mà. A gbọ́dọ̀ go against instruction of our clients. I'm very sorry ma, ẹ má bínú ma.
Okay doctor, I understand.
I'm very sorry ma.
Ẹ ṣé gan.
Ẹ má bínú ma.
No problem sir.
All right. You are welcome. Ẹ má bínú madam, ṣe gbọ́.
No problem.
Alájàlálá alájà. Mi ò mọ ọjọ́ tí mo fẹ́ ṣe léyìí dá o. Mi ò mọ ọjọ́ tí mo fẹ́ ṣe léyìí dá o. Mi ò mọ ọjọ́ tí mo fẹ́ ṣe léyìí dá.
Ẹ rárá gbé apá yẹn.
Ó ìjọba tó fọ́ mi ní kí lọ́wọ́ ni o.
Ẹ wá wò mí. Ìbẹ́pẹ ò ṣeé jẹ lódindin àfi bá a bá là á. Bóbìnrin rere bá jókòó aláṣọ ẹ̀ bábẹ́. Mo fẹ́ kẹ́ ṣàlàyé ọ̀rọ̀ fún mi bó ṣe rí gangan, mo fẹ́ mọ̀.
Kò sí bó ṣe ní kọjá pé ń tẹ́lẹ̀ kí n ṣe mo ṣe. Ohun tẹ́lẹ̀ kí n pè mo pè. Àfi gbáàwù.
Ìbọn.
Ake. Alẹ́ yẹn gbá mi kí ọwọ́ yìí náà ni gbáàwù gbáàwù, má dá sí o, má dá sí o, má dá sí o. Mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ń sán mi wọnú báyìí ni o.
Ṣàbí kú fẹ́ so lóògùn mi dèké ni? Ṣé wé la máa ní wọn ò rí já ni? Àbẹ́gbò la máa ní wọn ò rí wà? Wọn ò gbọ́dọ̀ wá pa kóróbódó okùn arínájà kí n má rẹ́nì kankan tí ó tọrùn bọ̀. Ìwọ, mò ń bọ̀.
Ẹ̀ẹ́dẹ̀ kejì báyìí.
Lónìí àkókò olúfẹ̀ẹ́ ló fẹnu sọjí. Ẹnu awo nìbà, ẹnu awo làṣẹ. Àgbà kan ní gbàgbọ́pẹ́. Ṣàngó ní kọ́lé inú àyà mi, òṣòròǹgà ní kọ́lé ẹ̀jẹ̀, ṣọ̀gbọ̀nà ní powó àpàtà kọ́lé. Orí agbe ní wú tágbé ń sunkún kágbó. Orí àlùkò ní wú ní sunkún kájù. Orí lékelèké ní wú ní dún kòròkòrò nínú oko. Ògbólógbó oṣù ní múyán, ògbólógbó àgbàlagbà ní pìtàn ara ẹ̀. Ògbólógbó eégún ní dún nínú aṣọ tí ń dún tàhọ tàhọ. Dúdú dúdú níjọba nílẹ̀ mọ̀, dúdú mọ̀ rẹ̀rẹ̀ níjọba nílẹ̀ mọ̀ rẹ̀rẹ̀, kò dúdú kò rẹ̀rẹ̀ níjọba nílẹ̀ mọ̀ kẹfun kí dúdú ó lọ kí mọ́lẹ̀ dé. Mo fẹ́ rí ẹ̀là.
Arínájà, Clayton wádìí nǹkan tó kùn ẹ̀. Wọ́n rán mi níṣẹ́ ni o. Mo rí kó fẹ́ mọ ẹni tó rán mi níṣẹ́.
Ta leléyìí? Kí leléyìí?
Arínájà, ó máa kú láìpẹ́ ọjọ́. Sọ fún wípé tí ò bá jáwọ́, ó máa jásẹ̀. Ṣó mọ̀ nǹkan tí Dàpọ̀ ṣe tó fi ń sákiri sákiri sákàkiri torí ẹ̀? Sọ fún kó jáwọ́ o. Sọ fún kó jáwọ́, tí ò bá jáwọ́, ó máa jásẹ̀.
Èèwọ̀, eléyìí ò gbọdọ̀ kú. Ọmọ awo leléyìí kú ò gbọdọ̀ pa. Ẹ̀ẹ́n, ó dà. Ẹ paramọ́, ẹ paramọ́. Bàbá, ohun tí Ifá fi ń yé mi lórí ọ̀rọ̀ yìí ni wípé kẹ́ ẹ ṣe mẹ̀dọ̀. Ifá ní kẹ́ ẹ má gbé ẹrù ẹlẹ́rù sórí kẹ́ ẹ wá fa tiyín lọ́wọ́. Ẹ fi ilẹ̀ bẹ́ẹ̀ bí tẹ́ ẹ bá dé o. Ẹ dá mi dá wọn. Ẹ jẹ́ kí ṣóńṣó méjì kó fojú kojú. Ká kèrègbè méjì ó fẹ̀gbẹ́lẹ̀gbẹ́ lọ́nà odò. Ẹ jẹ́ n mójú ajé kò ní sọ. Ẹ jẹ́ ń jẹ́ kó mọ̀ yàtọ̀ láàrin afẹ́fẹ́ àti ìjì. Bẹ́ẹ̀ ni mo wí fún yín. Ẹ fi wọ́n lẹ̀. Ẹ má jẹ́ kó tún mú yín sọ́wọ́ kẹ́jẹ́ yín ó má lọ gbẹ.
Àrínájà, èlò ni ká lọ wá wá báyìí?
Ẹ fọ̀rọ̀ owó lẹ̀. Ẹ ti gbìyànjú tó. Ẹ fọ̀wọ́n aráàbí yìí lẹ̀. Wọ́n ti sọ̀kò sórùlé, ó di dandan kó gbóhùn onílé. Wọ́n ti pe ṣoṣo, ó di dandan kó rí ṣoṣo. Wọ́n ti pe kírè, ó ti dá jẹ̀jẹ̀ sọ́rùn ẹ̀wù. Ẹ fi wọ́n lẹ̀.
Àrínájà, Àrínájà.
Àrínájà, òkòkò mẹ̀kẹ́ ọmọ ajímú dábàá wò. Èmi jákanlù kan ọ̀tọ́rọ̀ agbọ̀nlẹ́rù jákàdí lọ́jọ́ ìgbò mẹ́kùn. Èmi pagídà lẹ́yìn abọ̀rìṣà. Èmi kú tí ń yọmọ lẹ́yìn yẹ́ ẹ̀. À wọn ò ní gbà.
Àrínájà, tó fẹ́ gbọ́, orí kì í ju oògùn tó mọ̀ lọ.
Bàbá, ẹ fọkàn yín balẹ̀. Ohun rú yín lójú ni kò tí ì yé yín, yóò tó yé yín.
Ẹ gbúrò gbọ́. Wọn ò ní gbà.
Alukoro, ẹ wo ọmọbìnrin yarí délẹ̀, ó ní mi ò lè rí ọkọ òun. Ó yarí délẹ̀ pé mi ò ní wọlé láti rí ọkọ òun. Mo dẹ̀ bẹ́, mo ti ẹ̀bẹ̀ àwọn èèyàn tó wà mí kó tiẹ̀ jọ kó jẹ́ kí n rí ọmọkùnrin. Ó ṣe pàtàkì kí n rí i. Wọ́n ní láyé mi ò lè rí. Mo tún lọ bá dókítà wọn. Mo sọ fún dókítà wọn kó tiẹ̀ jọ, mo ní láti fojú mi yéjì rí ọmọkùnrin. Dókítà jẹ́ kó yé mi pé àwọn ò lè gbà mí láyè kí n rí i. Pé nítorí pé ìyàwó ẹ̀ ti jẹ́ kó yá wọn pé anybody kò gbọdọ̀ wá rí ọkọ òun, kódà fámìlì wọn, yàtọ̀ sí òun nìkan ṣoṣo.
Wọn ò jí orí.
Wọn ò jẹ́ kí n rí i.
Wàhálà ti wà.
Wọ́n jẹ́ kí wàhálà wà.
Wàhálà ti wà. Àwọn dókítà ò jí orí.
Wọn ò jẹ́ rí i. Òfin tíyàwó ẹ̀ fi sílẹ̀ ló tẹ̀lé. Wọn ò jẹ́ rí i.
Bá a sì rí tá a kiri àwọn.
Ẹ má wo mi rẹ bá mi wá nǹkan ṣe sí ẹ jọ̀ọ́.
Tọ́lá ni.
Bàbá Alukoro. Jọ̀ọ́.
Ọmọ eke bá gbọ́ngbọ́n kú, àwọn ìyá rẹ̀ náà gbọ̀ngbọ̀n sísìn. Lẹ́rù bá kó kí tó bá kọ́ ẹ níbi tí wọ́n gbé sí. Wọ́n fún ọ ní nǹkan kankan. Tó o bá ti lò bí bá ṣe ní o. Tí dókítà bá ilé fojú kàn fún rẹ̀ ni ó mú ọ lọ bí tí wọ́n gbé sí báyìí tó lọ fojú ara rẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Inú mi á dùn.
Èmi àṣẹ tí ó ṣe fún Mọ̀ mọ̀ mọ̀.
Inú mi á dùn, máa ṣọpẹ́. Jọ̀wọ́ bá iṣẹ́, mo dúpẹ́. Olùjẹ́ kú.
Ẹ ṣé gan. Mo really appreciate you gan. Yes.
Ah, Mr. Dapo.
Sir.
How are you?
I'm good, I'm good. I'm getting better.
Great. Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Mo rí para ti gbókun dáadáa.
Ah, ó ti ń yàtọ̀ díẹ̀díẹ̀. In fact, láti ìgbà tí àwọn tiẹ̀ ti dé tó ti ń bá mi sọ̀rọ̀, tá ti jọ ń sọ̀rọ̀ yẹn, mi ò kàn mọ ibi tí strength yẹn ti wá. Mo kàn rí pé okun yẹn ó lágbára díẹ̀ sá.
Ah, that's good. Ẹ bọ́ ẹ má wàá rìn jìnnà pé o ṣe mọ̀ pé lóògùn tẹ́ máa lò ní 2 hours time.
Yeah, yes, ẹ sọ ẹ ọ sọ bẹ́ẹ̀.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣeun, madam. Ó dà pé ẹ̀yin ni áńgẹ́lì tí Ọlọ́run lò fún wọn. Ẹ ṣe, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣe gan sir.
Ẹ ra. Ẹ pẹ̀lẹ́.
Thank you.
Ẹ kú tọ́jú. Yeah.
Okay. Ẹ ṣe, ẹ ṣe gan.
Ẹ gbọ́dọ̀ máa padà wá torí mo rí bọ̀dá mi tó bọ̀dá mi ara wọn ti yá yàtọ̀ sí tẹ́lẹ̀. Yá gbàdọ̀ mi ẹ̀yẹ ẹ gbọ́dọ̀ má padà wá.
Bóyá ó kó oògùn kan wá nígbà tó ń bọ̀. Ìlera mi ní ẹ jẹ́ kí n sìn ín
Ẹ má wọ ilé mi
Náà lèmi máa sìn ín. Kò bá tún lè fi nọra díẹ̀.
Rọ́mọkẹ́, sórí ọ̀rọ̀ tó ń jà rìnrìn nílẹ̀, torí ẹ̀ ni mo ṣe ránṣẹ́ sí ẹ, torí ẹ̀ náà mo lè ṣe ránṣẹ́ sí gbàkejì. Mo fẹ́ rọ̀ ẹ́, mo fẹ́ bẹ̀ ẹ́ ni, Rọ́mọkẹ́, kó o sì jọ́ torí Ọlọ́run, kó o dáwọ́ ògùn dúró, jẹ́ kó gún mí ẹ. Kò sí nǹkan tá a fẹ́ gbà nù wàhálà yìí o. Abẹ́ gbé ọmọ lọ́wọ́, ọmọ sọ abẹ́ rẹ̀ sábẹ́ ò ti ṣe tó fẹ́ ṣe. Jọ́ nítorí Ọlọ́run, gbà pé bọ́lá ń ṣe fẹ́ kó rí ló ṣe rí yẹn. Ní tí mo fẹ́ bẹ́ẹ̀ fún nìyẹn o.
Ẹ ṣeun gan ni lórí ẹ kó òun látàárọ̀, dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣe rí lórí ọ̀rọ̀ tẹ mẹ́nu lé yẹn lọ́ba hàn mí pé nǹkan tí fẹ́ sọ tó bá lè jẹ́ wípé nǹkan tẹ ṣe torí ẹ̀ pè mí wá síbí báyìí nìyẹn, mo sọ́ọ̀rì láti sọ fún yín wípé kò possible. Mi ò lè ever and ever fi ọkọ mi bá ẹni kan. Ọkọ mi là ń sọ̀rọ̀ ẹ̀ yìí, the love of my life. I love him so much. I love him to my last breath. Mi ò lè jẹ́ kí èèrà kan mi lè jẹ́ kó rìn. Kódà pàápàá nǹkan tèmi náà ṣe kò easy o, mo rọ́jú ni. Ìfẹ́ tí mo ní sọ́kọ mi, òun ló jẹ́ kí n dáwọ́ bo ìràwọ̀ ẹ̀ mọ́lẹ̀ pé kó má ní láárí, kó má rí owó ju gẹ́gẹ́ bó ṣe rá ń rí lọ nígbà yẹn tó máa tó èmi àti ẹnìkan lò. It takes two to tango, three is a crowd. Obìnrin kankan olórí burúkú aláyé bàjẹ́ kan kò lè wá kórí burúkú ẹ̀dẹ̀ kó wọ́n sọ pé òun fẹ́ wọnú ilé títí èmi tí mo build láti ilẹ̀, tí mo fi ọjọ́ àárọ̀ mi build títí dì sí yìí, kó wọ́n fẹ́ fẹ́ ọkọ mi ní ọkọ tẹ́mi jẹ́ pé mo limit ẹ̀ níbi tó wà yẹn náà ni tájọ́ ń kópa bẹ́ẹ̀.
Kò lè wọ́ọ̀kù. Ó ṣe wá sọ tán, ó wá ní pẹ́pẹ́ sí òun ṣe tán, òun fẹ́ túlẹ̀. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ǹbá rọ̀ yìí pé kẹ́ wọ́n ọ̀nẹ̀, ǹbá rọ̀ yìí pé kẹ́ wọ́n ọ̀nẹ̀, kó wá ọkọ̀ ìsíwájú, ẹ kó fọkọ mi lẹ̀. Ikú tí mo rò pé kẹ́ máa sọ nìyẹn, mi lè gbà o.
Rọ́mọkẹ́, ibà má dáa kó o gbọ́ nǹkan tó lórí ń sọ. Ẹ kò sí nǹkan tá a fẹ́ ṣe. Gẹ́gẹ́ bó lórí ṣe sọ, ọ̀bẹ gé ọmọ lọ́wọ́, ọmọ wa mọ̀bẹ ó sọdún nù, ṣọ́ọ̀bẹ ò ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹ tí ẹ gbọ́n ná, láti ìgbà tó ti wá wà lẹ́nu ọ̀rọ̀ yìí, tó ti ń sá sókè sá sódò, tó ń ṣe gbogbo ẹ̀ náà, ó dobìnrin mélòó lọ sọ ìpè wá wo ọ̀nà tẹ́lẹ̀ ìgbà o, ìgbà dáa kó o sinmi Wọ́n ṣe sọ ó tó bẹ́ẹ̀ fẹ́dọ̀ lórí òró òró náà.
Àbí? Ìwọ tiẹ̀ máa wò ó, ìwọ náà wò ó, pẹ̀lú kó ní kó má fẹ́yàwó, kó má fẹ́yàwó, ó dọwọ́ bòrà wò ẹ̀. Ṣé bóun náà ló tún gbéyàwó? Kò tí ì lówó báyìí o tó fi gbéyàwó kejì. Wọ́n á tún wo ọ̀nà tíyàwó gbà wọlé o. Ìwọ náà mọ ọ̀rọ̀ alukoro o, ó mọ̀ bó ṣe jẹ́ nínú ẹgbẹ́ wa. Ó mọ̀ pé kò ní kóyan tiwa kó má fi wé bù, àwa náà sì ní kóyan tiẹ̀ ká má fi wé bù. Ṣé wàá yẹ kálukoro gba nǹkan tì lọ́wọ́ wa? Ọ̀nà tọmọbìnrin gbà wọlé òun ṣọ̀nà tá a lè gbà tá a lè fi bá a jà o. Mo fẹ́ kí ìyẹn ó yé ẹ o.
Ìjọba fẹ́ gba ọkọ lọ́wọ́ mi, kó tó lóun fẹ́ túlẹ̀. Ẹ̀yin náà wò náà, ẹ wò ó. Ṣó yẹ kí yá jẹ mí gbé ni? Ṣó yẹ kí yá ọ̀nà méjì jẹ mí gbé ni? Kò lè fẹ́ ọkọ mi, kò lè fẹ́ mi yìí gbà lórí eléyìí. I will not, I can never, it will never work.
Olórí, kí ni nǹkan ọ̀hún? Kí ló wà nú ẹ̀? Tó bá lóun ò gbọ́ràn sí lẹ́nu ẹ̀dẹ̀ fílẹ̀ fẹ́ jẹ́ kó lọ ṣe kó tó fẹ́ ṣe.
Kò sí wàhálà.
O ò lè gbà bí? O ò lè jáwọ́. Lọ ṣe kó tó bá.
Ó better mà, ẹ ṣe, ó better, ẹ ṣe gan olórí, ẹ ṣe, mo dúpẹ́.
Ẹ jọ, pẹ̀lú bó ṣe gbọ́ wálé lórí tó, pẹ̀lú bó ṣe ní kó má lè ṣé torí ẹ̀kọ́ ló ṣe wọlé tí ò ṣe àwa tó ríran wò.
Ẹ wo bó ṣe ń ṣe.
Abẹ́ orí ojú la rí, ojú la rí ọ̀rẹ́ òde
Ẹ rárá sà. Yes, sir. Yes, sir. Iṣẹ́ lọ, sir.
Ẹ ṣe tẹ̀rí, mo ti ṣe prayer lórí ọ̀rọ̀ tí ẹ a sọ ní ìgbà yẹn.
Wọ́n kẹ̀ sà.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run dẹ̀ fún mi ní ìṣípayá tó dáa, ìṣípayá rere. Ní nǹkan tó kàn kù ni wípé ẹ máa fẹ́ kí ẹ fi nǹkan kí nǹkan tó bá wà ní ìkáwọ́ yín kẹ́ fi tarákùnrin yẹn lọ́rẹ.
Ẹ̀mí pé nǹkan tó bá wà ní ìkáwọ́ mi lọ́wọ́ yìí kí n fi tá lọ́rẹ.
Torí pé onídùúdùn ọlọ́rẹ òní Ọlọ́run fẹ́. Ẹ dẹ̀ rí i pé Ọlọ́run yóò ṣínà fún yín. Bẹ́ẹ̀ ni bó ṣe gbé Joshua lékè tó ráyè délẹ̀ lérí, Ọlọ́run á mú yín délẹ̀ lérí.
Ṣé ẹ má bínú sà, ṣé bí owó ni, ṣé bí aṣọ ni, bí nǹkan ìrìnsẹ̀ ni, àbí báwo sà?
Bó jẹ́ owó, bó jẹ́ nǹkan kan tó bá ti àti rí i pé arákùnrin náà ó nídìí lásìkò yìí, èyí yọ̀ǹda fún un. Tẹ́ bá fún tán, ẹ wá rí ìyanu Ọlọ́run.
Okay sà, ó ti yé mi sà, màá tún yọjú sí yín sà. Tí bá ti tètè kúrò lọ́fíìsì lẹ́nu, màá yọjú sí yín sà.
Ó dáa, ó dáa bẹ́ẹ̀. Ẹ èmi náà ti tẹ̀ síbẹ̀. Tẹ́ bá kúrò níbi iṣẹ́ àbí ẹ máa retí yín. Ẹ ṣé, Ọlọ́run á pa àlọ́ àti àbọ̀ yín mọ́. Ẹ ò ní ṣiṣẹ́ o.
Thank you, Pastor. Thank you, sir. Má bínú sí mi o. Ó pẹ́ kí n tó realize pé mo ṣe bàbá ńlá mistake gan. Àmọ́ ohun tó máa ń dára jù ni pé téèyàn bá ṣe mistake, tí èèyàn bá dẹ̀ wá ọ̀nà láti correct mistake yẹn, ìyẹn gan ló important jù. Òun náà ni mo ṣe ń wá ọ̀nà láti wò pé kí ni mo lè ṣe láti adjust gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Lóòótọ́, èmi fún ara mi ni mo sack ẹ pẹ̀lú àwọn tí wọ́n kúrò níbi iṣẹ́. Torí pé mo gbọ́ pé ó wà lára àwọn tí wọ́n ní wọ́n já olè níbẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Dòrò kò sí nǹkan tó lè fi wẹ̀ mọ́ nítorí department ẹ gangan gangan ó wà lára ibi tí nǹkan yẹn ti ṣẹlẹ̀. Kò sí nǹkan tí èèyàn lè ṣe. Mo fẹ́ kí wọn náà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni wípé Ọlọ́run fojú aṣebi hàn.
A lot of people ló máa ń kú sípò kà. Ó ti ṣẹlẹ̀ bó ṣe máa ṣẹlẹ̀ yẹn, àìmọye èèyàn ló ti kú tó ti lọ, tí ò tiẹ̀ ní sí opportunity fún wa láti sọ pé kó dúró wájú wa báyìí ká lè correct ẹ̀ àbí ká lè sọ pé nǹkan tá a ṣe fún un bíi pé kò dáa. Àmọ́ mo dúpẹ́ pé wà láàyè lénìí tí mo fi ní opportunity láti sọ eléyìí fún ẹ. So má bínú. Lẹ́ẹ̀kan sí mo tún bẹ̀ pé má bínú. Mo ti ṣèwádìí ẹ ní gbogbo time tí o fi kúrò níbi iṣẹ́ yẹn. Wọ́n ní for now kò tí ì sí nǹkan kan tó ń ṣe tó dàbí alára. Ó ní mo ṣe wò pé bó ṣe wù mí ó ọ̀tọ̀, àmọ́ bọ́lọ̀ ń ṣe fẹ́ lásìkò yìí ọ̀tọ̀. Àmọ́ tí n bá dúró de bó ṣe wù mí, ó lè lọ pẹ́ jù. Ó ní mo ṣe fẹ́ ṣe nǹkan tó wà níkàáwọ́ mi for now. Wo mọ́tò yìí ni gbà kí ẹ̀. Tó bá jẹ́ kabúkabú ló fẹ́ máa fi ṣe. Ohun tó bá wù ẹ́ tó lè kó lè fi mọ́tò ṣe, máa gbé lọ. Kó o dẹ̀ lè gbìyànjú kó tún ṣe. In fact, máa tún fún ẹ lówó gan tó bá wù ẹ́ láti tún ṣe pé o fẹ́ máa gùn bíi káà náà ló kò sí problem. So mọ́tò yìí ti di mọ́tò ẹ̀. Mo fẹ́ fi compensate ẹ wípé mo sack ẹ níbi iṣẹ́ lórí nǹkan tó o mọ̀ ń pa ẹ̀, tó o mọwọ́, tó o mẹsẹ̀. Òun ni mo ṣe gbé mọ́tò yìí.
Ọ̀gá, ẹ fún mi ní mọ́tò yìí sá.
Pátápátá, ìwọ ló ní. Ẹ ṣe máa gbé lọ. Ah, o nídìí yẹn, o nídìí èmi ló yẹ kí n wá ọ̀nà tí màá fi bẹ́ẹ̀ gan. Ohun tó o ṣe tí wọ́n dẹ̀ sọ pé wọ́n dẹ̀ kà ẹ́ mọ́ wọn tí mo dẹ̀ sack ẹ nítorí ẹ̀ tó o dẹ̀ fi ríṣẹ́ láti ìgbà yẹn. Tí bá fi lè compensate ẹ kò tí ì pọ̀ jù. Èmi ni mo ní láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ ṣé gan ni sá. Inú mi dùn fún nǹkan tẹ́ ṣe fún mi sá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ gan sá. Bákan náà ni mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba wípé Ọlọ́run fi ojú àṣebi hàn ní nǹkan tí mi ò mọwọ́ tí mi ò mẹsẹ̀, tó dẹ̀ jẹ́ pé at the end of the day gbogbo ẹ̀ náà ti hàn sí
Gbogbo ẹ̀ hàn sí everybody tó mọ̀ nǹkan kan pa ẹ̀.
Sà, ẹ lẹ fún mi ní mọ́tò yìí sà.
Ìwọ ló ní mọ́tò yìí pátápátá. Mo fún ẹ tó pátápátá. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ah, no, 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 má sunkún, má sunkún. Ah, mi ní appreciate yẹn o. Ah, ó ṣe di torí mo sọ̀rọ̀ sí lè ṣẹ̀ṣẹ̀ máa ń lérí ẹkún. Mo mi ní appreciate ẹ̀ mọ́ o.
Màámi, ẹ máa bọ̀. Ẹ wò màámi Ọlọ́run. Òun rèé o. Ẹ wò màámi, ṣe rí ẹ báyìí tó tẹ̀lé lọ. Bó ṣe wà yìí, ó sì jẹ́ ohun ìyàlẹ́nu fún mi. Torí pé bí gbogbo kíní ṣe ń ṣẹlẹ̀ lọ́nà àrà lọ́nà ìyanu yẹn kò yé èmi gan sí.
Èyá.
Ṣùgbọ́n mo ṣáà rí wípé Ọlọ́run kàn ṣàdédé wò pé òun fẹ́ ṣàánú mi ni.
Wo ọkọ mi, Ọlọ́run jẹ́wọ́ ara ẹnu ayé ẹni torí ó mọ̀ pé mi ò pe nǹkan kan lẹ́yìn òun.
Yes.
Ó di dandan kọ́mọ mi sóríire. Ah, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ Ọlọ́run.
Màmá, kò jẹ́ ohun ìyàlẹ́nu fún mi kí Kọ́lé Oṣó gbérú eléyìí ṣe. Ẹ ti gbàgbé àlá tí mo ní mo lá ni. Ẹ tí ì rí nǹkan kan. Ohun tó sì máa ṣẹlẹ̀ nínú ayé Kọ́lé Oṣó, ó máa tóbi tóbi gan ni. Ohun ńláńlá ló sì máa gbé ṣe.
Àmín o, àmín, àmín, àmín.
Ẹ tí ì rí nǹkan kan o.
Bẹ́ẹ̀ ni, ọkọ mi, sórí Ọlọ́run ti dénú ayé ẹ̀ nìyẹn. Kékeré lélẹ́yìí. Nínú ìmí tó tún bọ̀ tọ́lọ́run tó máa ṣe fún ẹ. Bó ṣe rí mo ṣe sọ fún ẹ yẹn. Ah, ọkọ mi.
Ẹ wẹ̀ báyìí kí n tọ̀ yín jẹ. Ṣé ẹ rí bí mo ṣe wà yìí? Wípé Ọlọ́run ṣe eléyìí fún mi, wọ́n á gbà ní gbogbo àdúgbò wa.
Àwọn wò.
Ẹ wo gbogbo agbègbè wa pátá báyìí, kò sí nǹkan tí mi ò ní dá lára. Màá máa fi hóòlù dà wọ́n láàmú. Mi ò ní jẹ́ kí wọ́n sùn, mi ò ní jẹ́ kí wọ́n wo torí nǹkan ló ń ṣe fún mi yìí.
Kọ́lé Oṣó.
Màá.
Èmi ò fẹ́ yìí o. Ṣé o mọ̀ pé bí sọ ẹni bàtà àádọ́wọ́ bò jẹ ni? Yóò ló ta ló fẹ́ kó o jẹ tó fẹ́ sọ pé o yó. Ah, ó sì mọ ọmọ gbogbo tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, ọmọ tójú ẹ rí o. Ọlọ́run á bẹ̀rẹ̀ sí ní ṣínà fún ẹ kó tún mọ̀ sọ fáráyé pé owó ti dé. Ìfẹ́ bẹ́ẹ̀ o ti gbọ́ jẹ́jẹ́ lẹ́gùn àgbàjo kò jù bẹ́ẹ̀ lọ.
Ó dà, kò burú, ẹ ṣé màmí, ẹ ṣé, inú mi dùn, inú tèmi náà dùn gan fún ìtọ́lọ́run ṣe yìí. Ó dà, kò burú, ṣùgbọ́n ẹ màmí o, á ń láti wẹ ilé ìtọ́lọ́run ṣe yìí o.
Gẹ́gẹ́ ni.
Ẹ madam, ẹ má bínú o, kí nìkan tẹ̀yìn máa mu?
Minerals.
Minerals dà.
Ó dà.
Ó dà, màmí, ẹ nìṣó nílé.
Mo tiẹ̀ ní mo nínú ṣọ́ọ̀bù àwọ̀ inú mi dùn tí.
Ẹ nìṣó. Gbogbo ìgbà ni màá rà jẹ́ lónìí. Màá fún yín lówó mi tẹ́ máa fi bẹ̀rẹ̀ ọjà.
Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ tó jẹ́ wípé gbogbo ìgbà tí mo bá ti wà ní àyíká ẹ̀ báyìí, inú mi máa ń dùn. Mo Wà òkè ju bó ṣe yẹ lọ, máa dàbẹ̀ ní pé gbogbo ayé mi mo ti wò tán.
Ọládàpọ̀, ìfẹ́ ni.
Ìfẹ́.
Ìfẹ́ ni. Ṣùgbọ́n ikú máa ń sọ wípé ọ̀rọ̀ ìfẹ́ ní àdánwò.
Sọ mo ti wà nínú àdánwò báyìí.
No. Kòkò yóò fẹ́ ní.
Ah, mo yó, mo yó, tó bá jẹ́ bẹ́ẹ̀ mo yó. Question kan wà tí mo ti ń fẹ́ bi ẹ́ lẹ́nu. Ibo ni wà àti ìyàwó mi ti máa
Ọládàpọ̀. Kò ṣọ̀rọ̀ rẹ̀. Yeah, we're here to enjoy ourselves. So, jọ, jẹ́ ká gbọ́dọ̀ ara wa.
Kí ni reason tó fi lè dá mi lóhùn níbi wa? Anyways, má wọ̀, má jẹ́ kí n push ẹ jù. But mo fẹ́ kó ní lọ́kàn pé mo ní interest láti mọ ibi tí wà àti Rọ́mọkẹ́ tẹ́ ti mọ́ra yín dáadáa.
Màá sọ fún ẹ later.
Please, ó important sí mi gan.
Mo ti gbọ́.
Àwọn people yẹn ti award contract yẹn fún mi. Wọ́n ti lé mi kí n handle estate yẹn. Kò tẹ̀ tí iye mi gan báyà.
Thank God.
Ọlọ́. Mi ò lè pariwo jù, mi ò jẹ́ káwọn èèyàn mọ̀, wọ́n máa ti máa rí mi bí mílíọ̀nìyà already. Sórí, má jẹ́ tó ẹ jẹ, kì í ṣe ìdùnnú àtayọ̀ nìkan ló mú wá sí life mi. Luck ńlá kọ̀ọ̀kọ̀ọ̀kan ó ló gbé wá sínú ayé mi. Ó dẹ̀ ń bá mi rìn, àdẹ̀jọ́ ń gbé papọ̀.
Oh. Oh.
Mi ò gbọ́dọ̀ tàn ẹ́, ò ní mọ bí inú mi ṣe ń dùn torí pé mo mú ẹ rí. Ah, no, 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 Tọ́lání, thank you so much.
You're welcome, darling. You're welcome.
I love you.
I love you more.
But mo love Rọ́mọkẹ́ náà. Mo love Rọ́mọkẹ́ náà.
Ọládàpọ̀, mo mọ̀ dáadáa pé love ìyàwó ẹ̀. Kò dìgbà tó bá sọ fún mi. But ikán ò lè dí kan lọ́wọ́, kálukú máa wà láyé ara ẹ̀ ni.
Okay, máa try láti kó ṣá.
Of course, wà á kọ́, torí mi tó wò mi ò lè fún ẹ problem.
Okay, no problem. Mi ti jẹ nǹkankan, ètò dẹ̀ ń gbọ́n mi.
Ah, ìdùnnú ni, ìdùnnú ni.
Ebi ò dẹ̀ pa mí. Dídùn ní bí dùn ní ṣe máa ṣe ọ̀nà.
Ọlọ́run.
Èèyàn ní jẹun ìtàn máa gbọ́ yẹn. Ah, ok, mo ṣẹlẹ̀, jẹ́ kí n lọ lu restroom.
No. Okay.
Fún mi wà lẹ̀. Ṣé kí n sọ password mi fún ẹ? Torí mo fún abẹ́ ìdìmú. Abẹ́ẹ̀kọ́, ṣe sọ password mi fún ẹ?
I know mi ò ṣe problem.
Orúkọ ẹ ní password.
Don't worry, I trust you.
Ayé ní kọ̀rọ̀. Ayé ní kọ̀rọ̀. Ayé fẹ̀, ayé tóbi, ó fẹ́ òjìn o. Ayé ní kọ̀rọ̀. Ayé là gbangba o, ṣùgbọ́n ó ní kọ̀rọ̀ o. Ayé ní kọ̀rọ̀. Ẹni mọ̀ gbangba ayé o, kò lè mọ̀ kọ̀rọ̀ ayé o. Ayé ní kọ̀rọ̀.
Màámi, bí mo ṣe lálàá yẹn nìyẹn o. Ìgbà tí mo dẹ̀ láàlá yìí, mi ò gbọ́dọ̀ tó ń jẹ màámi, ẹ̀rù bà mí o. Àyà mi já o. Ẹ̀yin fúnra ara yẹn dẹ̀ mọ ohun tójú mi ti rí. Ẹ mọ gbogbo ìgbà tí mo fi ń fi ẹsẹ̀ gbálẹ̀ káàkiri látìgbà tí wọ́n ti sáàkì mi ní iléeṣẹ́ tí mo ti ń ṣiṣẹ́. Olóde tí wọ́n bá mi kó sí ọ̀gá mi nínú, èmi ò kú mọ nǹkan tó rí tó fi wò wípé òun fẹ́ ṣe mí lóore. Ó dẹ̀ tún ṣe mí lóore bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yẹn, ó gbé odidi mọ́tò fún mi. Ètò ìwúrú àlá tí mo ní mo lá lórí ọ̀rọ̀ mọ́tò tó gbé fún mi. Màámi, mo dẹ̀ mọ̀ wípé àwọn tí wọ́n sì wà níbi iṣẹ́ tí wọ́n ti ń ṣe pẹ̀lú ọ̀gá mi ló máa jẹ́ ìbínú fún wọn. Wípé báwo ni ọ̀gá mi ò ṣe ṣerú ẹ̀ fáwọn tó fi jẹ́ pé èmi ló ṣe nǹkan yẹn fún. Ẹ̀gbọ́n màámi, tí mo yẹ torí ẹ̀ wá bá yín ni wípé mi ì mọ ìrànlọ́wọ́ tẹ fẹ́ ṣe fún mi. Mi ì mọ ìrìn tẹ fẹ́ rìn. Màámi, mi ì mọ ìgbésẹ̀ tẹ fẹ́ gbé, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ẹ bá mi wá àwọn nǹkan oríṣiríṣi tó lè dáàbò bò mí lórí gbogbo ohun tó fẹ́ máa ṣẹlẹ̀ yìí. Tó bá jẹ́ lílá ni, mi ò mind. Ẹ fún mi kí n máa là. Tó bá jẹ́ kí n máa la láti sìn lọ ni, mi ò mind. Tó bá lè jẹ́ wípé wíwẹ̀ ni bóyá ó ṣẹlẹ̀ fẹ́ fún mi tí màá fi wẹ̀, mi ò mind lọ, ẹ jẹ́ kí n máa lọ fi wẹ̀. Màámi, tó Tó bá dẹ̀ jẹ́ wípé gbogbo eléyìí kò lè wọ̀ fún, kò jẹ́ pé tí màmá fi rọrí tó dà fẹ́ aburú kò tiẹ̀ tó ń ṣẹlẹ̀. Ẹ ṣàánú mi màámi, ẹ tètè bá mi gbégbèsè lórí ẹ̀ ní kíákíá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bá mi ò ṣe.
Máa.
Fọkàn ìbàlẹ̀, ó ti yé mi.
Ẹ mo sọ bẹ́ẹ̀ pé tí bá dọ̀dọ̀ màámi, ó yẹ kó lè yé wọn sí.
Ìwọ mọ̀ wọ́n ní máa lọ sí.
Ọ̀rọ̀ yín gbà míì bí òwe ló máa ń fẹ́ rí. Ẹ̀yin lẹ sọ nísìnyí wípé n tí mo torí ẹ̀ wá sọ́dọ̀ yẹn ló ti yé yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún wá ní kí n máa lọ. Màámi, yẹn ò possible now. Ìgbà tẹ́ ẹ sọ wípé ó ti yé yín yẹn mà, ẹ jẹ́ kó yé mi náà. Ẹ láyé mi máa.
Ọlẹ òṣó Tó jẹ́ pé àfi dandan kó o ṣàtútù désàlẹ̀ kòkò.
Máa.
Ṣé bó o ti sọ fẹ́mi, èmi ìyá ẹ̀ tí mo bí ẹ, o ti sọ fún mi kí n gbégbèsè. Ẹ̀hẹ́n, mo sì ti gbọ́, mo ti rẹ́dì láti gbégbèsè tí ẹni kó máa retí èsì máa lọ.
Màámi, kí n máa lọ. Ẹ ṣé gan.
Ò ní jáàmù, ò ní bọ́wọ́, ò ní kọlù yàn, ò ní kọlù yàn, ò ní ṣubú ẹ̀mí, ò ní ṣubú ara, ò ní jáàmù. Ó dàbọ̀.
Ẹ ṣé mà. Ẹ ṣé ẹ sùn.
Ah, mo láìkí ibi tó gbà yọ yìí o, àmọ́ kò yẹ kó jọ ọmọ tèmi.
Ayé ní kọ̀rọ̀. Ayé ní kọ̀rọ̀. Ayé fẹ̀, ayé tóbi, ó fẹ́ òjìn o. Ayé ní kọ̀rọ̀. Ayé là gbangba o, ṣùgbọ́n ó ní kọ̀rọ̀ o. Ayé ní kọ̀rọ̀.
Mo like àdúgbò yìí. Mo like àdúgbò yìí. Ah, oh, nice. Mẹ́tẹ̀ẹ̀ta ìyá rẹ̀. So, èèyàn lè jọ yẹn.
So unfortunate, wọ́n ti gba méjì inú ẹyọ kan ló kù.
Oh. Warehouse la fẹ́ fi ṣe.
Mi náà mọ̀.
So ẹyọ kan yẹn ò lè pay because mo ń wò wípé ká jápọ̀ látẹ̀yìn yẹn so that a kàn máa lo one entrance fún un. Tó bá yẹ pé this side.
Rọ́mọkẹ́.
Ah, mummy.
Ìyá mi, ṣe dáadáa? Ẹ ò báwo ẹ kú jọ́ mẹ́ta, ẹ pẹ̀lẹ́, sọ́wọ́ yá.
Àdúpẹ́ mà.
Ó tó jọ́ mẹ́ta rọ̀.
Pẹ̀lú báwo lọjà mà?
Rọ́mọkẹ́, mo kàn ní kí wọ́n sọ fún ẹni pé mo ró níṣẹ́.
Ah, oníṣẹ́ tèmi? No, mummy, mi ò ránṣẹ́ sí yín mà o.
Rọ́mọkẹ́, dúró, ṣé o fẹ́ sọ pé o mọ̀ pé ọmọ tèmi lọ́kọ ẹ fún mọ́tò?
Ẹ́ẹ̀, ah, ọmọ yín ni ọkọ mi gbé mọ́tò ẹ̀ fún.
Òun ni.
Ẹ́ẹ̀. Okay. But mi
Kò tí ì dìjà o, ìkìlọ̀ lásán ni. O ò mọ̀ tẹ́lẹ̀, o ti mọ̀ báyìí. Òun ló fún mọ́tò o. Nǹkan kò dẹ̀ gbọ́dọ̀ ṣe, kò dẹ̀ gbọ́dọ̀ ṣe mọ́tò. Ó dàbọ̀.
Ma.
Àbí?
Ẹni mọ̀ gbangba ayé o kò lè mọ̀ kọ̀rọ̀ ayé o.
Ẹ ò mú fẹ́ bèrè lọ́wọ́ pé kí lẹ́yìn àti wọn dẹ̀ dàpọ̀ tó yìí.
Kò yé mi, I don't understand. Yeah, but you know what? Mo ti rí. Máa padà wá wò, máa padà wá wò, máa padà wá wò.
Kòtò dolóbìnrin kòtò. Ayé lọ́bìrì kòtò. Ẹnì kan ò mojú ayé. Ọlọ́run nìkan ló mojú ẹ̀.
Látìgbà tí mo ti pàdé ọkọ ẹ̀ ni mo ti mọ̀ dájú pé lóòótọ́ lọkọ ẹ̀ ló nífẹ̀ẹ́. Àwọn kí ló wá dé? Kí ni orísìí kankan tó fi fọwọ́ bo òkú ọkọ ẹ̀ mọ́lẹ̀ tó fẹ́ kọ́kọ́ ẹ̀ ṣoríire? Ìkà máa ní ẹ o, ìkà obìnrin ni ẹ, o kì í ṣìyàn gidi, o wà nínú àwọn obìnrin tó fi ń tọ́ka pé obìnrin gidi lélẹ́yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kí ni ojú mi ò deserve ọkùnrin gidi bíi Dàpọ̀. Ká ní pé ojú obìnrin gidi ni, ṣé mi ìbá yóò dáadáa pọ̀ fún ẹ pé kò máa fẹ́ kí n máa ṣe lọ́kàn lára yín lọ, kí n má dààmú ní ìlú yìí. Mo rí pé òun kì í ṣèyàn gidi, òun ṣàlàyé wọn. Tó bá jẹ́ wípé mi ò ní agbára ni, ká ní mi lágbára ní Rọ́mọkẹ́, bá wà ti fi òjò wú òṣì yẹ, ò bá ti fi padà padà nù.
Ẹ bọ̀, kí ni tiẹ̀? Ṣé bọ́ kọ́ mi ni? Dùnà, kí ni ìgbẹ̀rọ̀ mi bẹ̀ lẹ́rù? Ọ̀rọ̀ ń jábọ́ lẹ́nu ẹ̀, ọ̀rọ̀ rírùn gbọ́ngàn fúnra rẹ̀ tó ń sọ̀rọ̀ òrí tó ń rùn ni. Tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ tí mo bá fi ọwọ́ mi tí mo fi bo ògùn ọkọ mi mọ́lẹ̀, ṣé mi ni mo nìkan mi? Ṣé bọ́ kọ́ mi ni? Kó sá kì í ṣọkọ ẹ. Dùnà, ẹ̀yin yẹn ṣe máa ń gbé ẹrù ẹlẹ́rù tẹ máa fà á lọ, tẹ máa gbé sórí, tẹ máa fà tí lọ́wọ́. Tó bá jẹ́ wípé o ní orí pípé ni, wàá mọ̀ wípé ọ̀rọ̀ rírùn ló ń sọ jáde lẹ́nu because ah, ọba kú ni wàá fi ọkọ mi, ah, máa rú lóògùn ẹ̀ tó bá rú ẹrù àwọ̀ ẹ̀, ìwọ á fi ọkọ mi tíráyé ẹ̀ wọn ò tí ì bí fọ́fadà ìyá máa jẹ́ ẹ̀wọ̀n òbí dá máa pẹ́ máa pẹ́ gbogbo generation ẹ̀. Wàá fi ọkọ mi bá tó ya wèrè, wàá fọkọ mi ọ̀ tíráyé ẹ̀ láti èmi lèmi àtẹ́jọ́ pàṣẹ kan àjọ kí bó ṣòkòtò kan náà ni. I will kill you. I will practically kill your generation.
Ẹni ò mọ bí mo là kọjá. Dáadáa o.
Ìwọ ló tún rán wá. Ìwọ ló tún rán wá. Ẹ ṣe ṣé Dàpọ̀ ń sá fún mi? Ẹ kí ló wá ṣẹlẹ̀? Kí ló dé?
Ó rí bẹ́ẹ̀, bọ́dá mi travel lọ sí Àbújá ni. Kódà gan alẹ́ àná tó dé, wọ́n ti travel l'Àbújá.
Ẹ ṣàbùjá ló lè gbé nísìnyí. Last week ó wà l'Àbújá, ìjẹ́rin mo pè ẹ ló wà l'Àbújá, ó tún ti lọ Àbújá láàárọ̀ yìí. Ẹ ọ̀dà owó tó ní kó fún mi dà.
Daddy, ẹ̀yin lẹ́kọ̀ọ́ rò bẹ́ẹ̀, nǹkan ti yàtọ̀.
Tell me something.
Ah, nǹkan ti yàtọ̀, daddy. Ṣe láti ọtí bọ́dá mi ti pàdé Sátọ́lá ní báyìí, nǹkan ti yàtọ̀ fún mi. Nǹkan ti change pátápátá.
That's right.
Ah, daddy, mi ò lè parọ́ fún nǹkan ti yàtọ̀.
Ìta gbàgbà náà nìyẹn. Àdúrà ẹ kí ló wá lè kọ fún mi báyìí?
Ah, wọn tẹ ní kí n fún yín nǹkan kan. Ọkùnrin.
Kò jẹ́ lọ sọ bẹ́ẹ̀. Ah, Dàpọ̀ jẹ́ sọ bẹ́ẹ̀. No, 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 Dàpọ̀ jẹ́ sọ bẹ́ẹ̀.
Daddy, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n délẹ̀, daddy. Wọ́n ní kí wá béèrè pé ṣe ní àwọn painter tí wọ́n lè bá yín kunlé àbí káwọn kó tọ̀dọ̀ tí wọ́n wá ní.
Painter tó fẹ́ kú bí? Dàpọ̀ fẹ́ tó bí kùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àwọn àga pé
Dàpọ̀ fẹ́ ṣèjì. Dàpọ̀ fẹ́ ṣèjì. Mi ò ní painter. Ẹni tó bá mi ṣe lè ti kú. Ó jábọ̀ ni. Ó ti kú. Ó ti kú, mi ní painter. Ẹ àga yẹn, ọ̀yá, kí la fẹ́ ṣe báyìí?
Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ lè mọ̀ pé nǹkan ti yàtọ̀.
Ó ti yàtọ̀, iṣẹ́ ti yàtọ̀, iṣẹ́ ti yàtọ̀. Ó pọ̀ pa. Bá mi pè lọ́bẹ̀, mo ní bá sọ̀rọ̀. Wọ́n ti rí ìgbìmọ̀ kan fún mi fún mi. Ah, ẹ̀bọ̀, ó ní ṣe ní burúkú. Ló ti wá kiri. Ó ètò o.
Daddy, mo ti rí.
Mo mọ̀ lórí ni o.
Daddy, mo ti rí. Ẹ bọ̀dá bí mo ti lọ́wọ́.
Dàpọ̀, ó ní ṣorí burúkú, wà máa rí ṣe. Irísì ẹ ò ní dúró wá máa rí ṣe. Ọmọ jíṣẹ́ fún mi. Wo bí pẹ́ńtà tó bá mi kú bí ti jábọ́, ṣùgbọ́n máa rí mi. Jẹ́ ká ṣe báyìí. Èmi mo mọ kọ́lọ̀ tí mo fẹ́ kù àti péǹtì àtàgà tó fẹ́ chẹ́ǹjì, jẹ́ ká pajú ẹ̀ ní 750. Wọ́n fún 1 million. Dàpọ̀, ìwọ máa lọ́ọ̀tì ẹ̀.
Èrò fóònù mi.
Ọ̀ fóònù ẹ̀. Màá sẹ́ǹdì ẹsẹ̀.
Ẹ dúró dájú.
Ó ti dà báyìí, ó look nice. Ilé gangan ló ń pè ní last supper. Ló bá ṣe ń jẹ́ báyìí, gbogbo ilé ló ń pè lájẹ mọ́.
Ẹni ò mọ bí mo ti ń bọ̀.
Babe, Ọládàpọ̀. Ó tún ti poison jẹ. Ó ṣàfẹ́ pa Ọládàpọ̀. Ìwọ ọmọbìnrin burúkú yìí. Ìkà mà ní ẹ o. Jọ sọ fún mi, èrè wo gan-an ló fẹ́ gbà bẹ́ẹ̀ tí Ọládàpọ̀ bá jẹ oúnjẹ tó bá gbà òun lọ? Kí lè rí ẹ? Sọ fún mi.
Ayé mà ṣòro.
Yeah! Ah!
Ojú la rí ọ̀rẹ́ òde. Ọ̀rẹ́ òde.
Ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò tó ń dá yọ̀dá sí rárá.
Gbèjà Ọládàpọ̀.
Ìwọ náà.
Bẹ́ẹ̀ ni mo sọ, olólùfẹ́ gidi dẹ̀ lèmi. Mi ò jọ ìwọ èèyàn burúkú jàtijàti. Mo dẹ̀ ti ṣèwádìí ẹ̀. Mo ti rí i pé agbára ló fi fi Ọládàpọ̀. Kò ṣe kó nífẹ̀ẹ́ dénúdénú.
Tí bá wọn gbọ́dọ̀ fẹ́ ńkọ́? Tí bá wọn gbọ́dọ̀ fẹ́, wọ́n náà lọ wá èèyàn fún gbọ́dọ̀ fẹ́. Ṣé wọ́n kọ́ mi ní mò ń lọ agbára lé lórí? Kò sí ìtọ́kọ anybody nǹkan tí bá ṣe pẹ̀lú ọkọ mi because he is my husband. Ọkọ mi ni.
Wo bí irọ́ ló pa. Ṣọlá lọ́wọ́ kò tá à ń sọ yìí, mo ti fẹ́, mo ti fẹ́ ná. Kò sí nǹkan tí pẹ̀lú pọ̀ báyìí máa ṣe lórí. Irọ́ ló pa. Mo ti fẹ́ lọ́jọ́ lọ.
Ẹ̀yìn ọgbà láyé wà, ẹ̀yìn ọgbà láyé ń gbé. Ṣé níwájú olórílẹ̀ yìí méjèèjì tí ń lérí síra yìí tí ẹ wá ń ṣe furukọ́kọ́ furukọ́kọ́? Ó parí.
Igbákejì.
Yeye.
Àwọn méjèèjì lóyún ọ̀rọ̀ ni. Ẹ jẹ́ wọn bí wọ́n wá ń rọbí. Ṣé ẹ ti bí tán àbùkù? Ó dáa o, ìdájọ́ tèmi rèé o. Gbogbo wa la mọ̀ nínú ẹgbẹ́ yìí wípé alukoro ayé kì í ṣe ẹni tá a lè fọwọ́ padà ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni.
Rọ́mọkẹ́, ìwọ ni mo fẹ́ bá sọ̀rọ̀. Sórí Ọládàpọ̀ ọkọ ẹ̀ tó ń sọ, ìwọ àti Tọ́lání ẹ̀ẹ́dọ̀fẹ́ ni o. Bẹ́ẹ̀ ni mo sọ. Tó bá kú padà lówó ọ̀hún náà tó bá ní láárí, ṣé bí yóò jọ fi mọ̀ yín ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin méjèèjì ẹjọ́ mọ̀ fẹ́, ìdájọ́ tèmi ni.
Ẹ olórí, irú ọ̀rọ̀ wo ló jábọ́ lẹ́nu yìí ni? Ẹ yes, mi ò sọ́dẹ̀ ti sọ, alátẹnujẹ ni. Bẹ́ẹ̀ ni, tí ó bá ṣe wípé ẹ fẹ́ràn àtẹnujẹ ni, ẹ mọ̀ pé jíjẹ dòdò ẹ̀ nílé sòdodo. Ṣé ẹjọ́ ní ìtẹ̀dá fún mi? Kí ẹ̀yin máa sọ fún ilé ìfowópamọ́ bá mi fi ọkọ tèmi ní ọkọ mi tí mo fi gbogbo ìgbésí ayé mi láti àárọ̀ ayé mi tí mo fi fẹ́ títà fi dì sí yìí, ẹ wá ń dá ẹjọ́ burúkú fún mi àbí? Kò ṣẹjọ́ lọ́wọ́ yín. Ṣé ẹ mọ̀ wípé tipẹ́tipẹ́ lẹ ti ń ṣe é? Nígbà tẹ́ ti ń lo ọgbọ́n àrékèrèkè tọmọ yín fi gba mọ́tò lọ́wọ́ ọkọ mi, ẹ tún wá dénú ẹgbẹ́ tán, ẹ wá ń dájọ́ ọkà pé kí ọkọ máa fi ọkọ tèmi níwájú mi lójú mi. Ah! Ìtẹ̀ṣe ìwà burúkú ni, mi ò lè nígbà. Wọ́n ìwọ wá ọkọ ẹ̀ síwájú kó fi ọkọ mi sílẹ̀ fún mi.
Irọ́ ló pa. Bẹ́ẹ̀ ni mo sọ, Ọládàpọ̀ èmi ni mo ní, kò ṣe ìwọ ló ní. Èmi ni mo ní. Irọ́ ló pa. Irọ́ ló pa sẹ́. Ìwọ ló máa kú. Ìwọ ló máa kú.
Ṣé níwájú olórí ilẹ̀ tí ń sọ̀rọ̀ báyìí? Ṣé olórí ẹ̀ ń sọ̀rọ̀ bàǹtàbàǹtà báyìí sí? Rọ́mọkẹ́, ó jẹ́ ẹnu ẹ̀ lọ, ó jẹ́ ẹnu ẹ̀ lọ. Rọ́mọkẹ́, òfin ò fàyè gbà wá nínú ẹgbẹ́ yìí láti rí olórí fín.
Bẹ́ẹ̀ ni.
Ó wo ṣùṣù, ó tẹ olórí lójúmọ́lẹ̀. Níwọ̀nba ìgbà tí o bá ti rí olórí fín, o ti rí gbogbo ọmọ ẹgbẹ́ fín. Fún eléyìí tó ṣe yìí, gbogbo ẹgbẹ́ akọ̀yìn sí ọ. Èmi kọ́kọ́ ìṣẹ́gbẹ́. Ẹyẹ gbàgbà, ẹ gbà lẹ́kẹ́ ọrùn ẹ̀. Látànà látànà ilẹ̀kẹ́ yìí nìyẹn. Má bẹ̀ẹ́ kẹjọ fún mi.
Sìgìdì ń ṣeré ẹ̀tẹ́, oníwó gbé sínú ọ̀fẹ́ wò.
Alukoro, kí ló tẹ̀ pẹ̀lú pé ìjàyà? Mo ṣe gbọ́ ọkọ mi náà ló sáré bọ̀.
Wàhálà ti wà.
Wàhálà tuntun tún ṣẹlẹ̀.
Wàhálà ti dé.
Wàhálà kí tún ni?
Rọ́mọkẹ́ ti fẹ́ kú.
Alukoro, Rọ́mọkẹ́ fẹ́ kú. Ìyẹn ò ṣe wàhálà. Àdúrà táwa náà ń gbà náà pé kó kú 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 dànù. Kí n ráyè fi ọkọ tèmi, kí n àti Dàpọ̀ ráyè gbádùn ayé wa.
Kò yí ọ, kò yí ọ. Rọ́mọkẹ́ tó jẹ́ pé bọ́ bá ti ń pa ọkọ ẹ̀ tán báyìí lónìí lónìí ló náà fẹ́ parẹ́. Lónìí yọ gbẹ̀mí ọkọ ẹ̀.
Rọ́mọkẹ́ fẹ́ padà kú.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Bo ìdùnnú, kí ló ń sọ ọmọbìnrin náà torí Ọlọ́run? Kí ni problem ọmọbìnrin pẹ̀lú Dàpọ̀ kòkó náà? Kókó wọn lọ́wọ́ sílẹ̀ kó tó kúrò yè ṣayé náà. Ó ṣì dandan nítorí Ọlọ́run.
Ìfẹ́ gbóná ni. Bí ìfẹ́ bá ti gbóná lágbóná jù, bóbìnrin ọba parẹ́ yọ pọkọ. Bó sọkùnrin lọ́ba nífẹ̀ẹ́ gbóná síyàwó ẹ̀ nínú kó parẹ́ àbí kó payàwó. Bí ìfẹ́ gbóná bá ti á pọ̀ lára èèyàn jù, èèyàn pọkọ yóò ṣe àparẹ́. Nítorí fẹ́ ṣe lónìí nú o. Ìdí ni pé kò fẹ́ kọ́kọ́ òun ó rógolo, kò fẹ́ kọ́kọ́ ọ̀rọ̀ náà àbáyọ, ó sì ti ń fura pọ́n kan tí ń bẹ́ǹdì kọ́kọ́ òun ọ̀rọ̀ náà àbáyọ.
Tí wọ́n ti lè padà pọ̀, bàbá, kí ni gbogbo wàhálà mi látijọ́ yìí? Gbogbo sáyé sódò sáyé sódò tèmi, kí ló máa já sí? Gbogbo wàhálà mi ti já lásán nìyẹn. Bàbá ẹ̀ ti ṣàánú mi torí Ọlọ́run. Tójú bá ti tì lójú ti tẹ̀yìn náà. Èyí ni gbogbo kò mí láyé àti lọ́run. Má jẹ́ kójú tì lè ṣàánú mi, bàbá ẹ̀ jọ.
Mo sì fẹ́ kí Dàpọ̀ kú.
Mi ò fẹ́ kó kú, tó bá ti kú tèmi ti tán. Bàbá, kò sí kókó fún mọ́, ẹ mọ̀ ẹ mọ̀ ah.
Olúwa ṣàánú mi o.
Mọ̀ mọ̀. Àkọ́já ewé olúfẹ̀ ò dáyé. Èkejì ewé olúfẹ̀ òye. Ẹ̀kẹta ewé olúfẹ̀ jìgan. Rẹ o. Tọ́lání. Mo fẹ́ kọ́ ọ mọ̀ wípé ayé níkọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Èrè ọ wà mú lọ báyìí. Àfira eré tètè kó agége. Ó mú débi tí Rọ́mọkẹ́ bá wà. Tó bá ti fojú kàn báyìí wọ́n nà sí. Ọmọ àgbáyé níkọ̀rọ̀ gbà. Ọ̀tán.
Ṣé mo lè máa lọ?
Tọ́jú ẹ̀ tọ́jú. Àfira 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 ẹ mo fẹ́ kọ́ ọmọ wípé ayé níkọ̀rọ̀.
Ẹ ṣé o.
Ìfẹ́ gbóná. Àwọn bàbá wa mọ́nímọ́ní mọ̀yànmọ̀yàn. Wọ́n láyé tóbi, ayé fẹ̀, ayé fún. Béèyàn bá mọ gbangba ayé kò lè mọ kọ̀rọ̀ ayé. Afẹ́ ni Olódùmarè bá fi hàn láì ló lè mọ̀ wípé ayé ní kọ̀rọ̀. Àwọn ọmọ wọ̀nyí. Ha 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 ha.
Ah. Èmi. Èmi. Ah. Ah. Ọládàpọ̀, Ọládàpọ̀, hey! Ọládàpọ̀, èmi ni èmi jẹ́ ní abẹ̀ lọ́wọ́ ẹ̀. Wọ́n kó tó di wípé wọ́n tú ẹ kúrò ní ìgbèkùn mi, màá kọ́kọ́ pa ẹ́ ná kí tó para mi. Nítorí mo ti mọ̀ wípé gẹ́lẹ́ tó bá ti fi ojú kọ́ ìkejì ẹ̀ ní ẹ̀mí yìí, èmi yìí náà ló máa jẹ́ Ọlọ́run nípè. Ah! Kàkà tí kò bá jẹ tètè ó bá fi ṣàwàdà mi ni. Kò sí ẹni tó máa bẹ̀ lọ́wọ́ mi. Ah! Kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Ó ti tó. I'm fed up. I'm fed up. Hello? Babe. Bó ló wà? No. No, babe. Honestly, I'm missing you so badly. I just need you around me now. Please come home now. Má bọ́ lè jọ. All right, baby. I love you too. I'll be expecting you. Ilé amúlòrò nínú.
Officer, kí ni nǹkan tó ń sọ?
Ilé ìfẹ́ fún wa lówó ni ṣá.
Ọ̀gá, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, mi mú káàṣì kọ̀ọ̀kan jáde lára ọ̀nà ilé mi lélẹ́yìn náà máa rí.
Fine boy, fine boy. Ah ah, orí nǹkan tó gbé sí di ni. O lè nírú eléyìí kó sọ pé o fẹ́ kọjá bíi free kó má fún wa lówó náà.
Àwọn ètò ń ta mọ́tò yìí ṣá.
Ẹ má wọrí, mi ní káàṣì bí màá mú máa.
Irọ́ irọ́ irọ́, o máa tẹ̀ ní láti wà kọ́kọ́ jẹ́ júlẹ̀ náà. O understand náà. O ní jẹ́ kí ni máa lọ, máa lọ, máa lọ. Bọ́ mọ̀ pé tó bá ti padà bọ̀, ọ máa.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo ń kójú lọ ibi tó wà very very important. Ẹ jọ̀ọ́, jẹ́ kí n máa lọ.
Sorry, who is the owner of this car?
Mọ́tò yìí jọ mọ́tò tí
Mọ́tò mi ni.
Mọ́tò yìí.
Yes.
But mọ́tò yìí ó jọ mọ́tò tí wọ́n jí gbé.
Ọ̀gá ọlọ́pàá, mọ́tò wo náà jí gbé? Mọ́tò mi ni, ṣé màmá parọ́ dàbí mo kéré láti.
Wọ́n jí gbé, wọn ò jí gbé, ẹ máa fún wa lówó gbà yìí torí ẹ tó yẹ kó fún wa lówó lẹ ti fi hàn tẹ́yìn hàn wa ló ti lọ yẹn, you understand? Ẹ máa fún wa lówó gbà.
Ẹ jọ̀ọ́, ẹ dúró náà, ọ̀gá àwọn ọlọ́pàá. Ewu kókó lẹ fẹ́ sọ mẹ́? Ṣé mọ́tò ìjọ mọ́tò tí wọ́n jí gbé ni àbí kí n fún yín lówó? Ewu kókó ń bẹ̀.
Ẹ fún wa ní owó, ẹ fún wa lówó.
Ẹ ti ẹ kàn ẹ try láti fáwa boys náà ní.
Anyway, ṣẹ́rí, èmi ò ní mi ò fún yín lówó.
But for now, kí n má parọ́, kí n má jalè. Mi ò ní cash kankan lọ́wọ́. Mo dẹ̀ ń kọjú lọ síbi tó wà very very important sí ayé mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tó bá dé next time, màá máa fún yín.
Ẹ bá kánjú, ẹ kánjú fún wa lówó kẹ́ máa lọ.
Madam, madam.
Hello, hello, kí ló ṣẹlẹ̀?
Wọ́n á ń béèrè ìwé àwọn nǹkan tó yẹ ká béèrè lọ́wọ́ wọn náà ní bí àwọn ìwé document.
Mo dẹ̀ jẹ́ kó yẹ owó kan jọ̀, mo lọ síbi tó wà important, kó jẹ́ kí n máa lọ. Wọ́n insist pé àbíkí fáwọn olóbó dẹ̀ ní mi ò ní cash. Bọ́ fún wọn.
I will never ask you that.
Officer.
Yes, sir.
Ẹ béèrè lọ́wọ́ wọn.
Trust me, sir.
Madam, ṣàbèrè owó lọ́wọ́ yín.
Yes, ẹ béèrè owó lọ́wọ́ mi sí. Mo dẹ̀ ní màá fún yín later.
Èmi tí mo ní kẹ́ máa lọ pé everything ti complete.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, jẹ́ kí n tètè máa lọ, ẹ jọ̀ọ́.
Madam.
Ẹ sá.
Iná máa lọ náà tẹ̀lé.
Ṣé mọ̀ pé ẹ̀yin lẹ máa ń sọ àwọn ọlọ́pàá lẹ́nu? Ṣé ìdọ̀rọ̀ kẹ́ gba bribe, ṣé gba salary ni?
Sorry, sorry, sir.
Ẹ bá dé station, ẹ máa ṣe é sọ́dọ̀.
Ah! Ah!
One.
Yes, sir.
Ẹ má wẹ̀jù lójú aráyé. Lójú.
Dàpọ̀ lórí gbogbo àwọn ìyá mi kó o lè bá a pàdánù. Èmi ti mú ẹ dáadáa. Mo mọ̀ pé látìgbà tí wọ́n ti lé ẹ kúrò nígbẹ́, tí wọ́n ti rò ẹ́ lóye, ló ti ní nǹkan burúkú nínú tó fẹ́ ṣe fún Dàpọ̀. Àmọ́ wá gbọ́ ọ, Dàpọ̀ tó wò yẹn kò kí ń ṣe ẹran ẹ, ó lè pípa láyéláyé, àwọn tó máa parẹ́ Dàpọ̀. Ó ló fẹ́ parẹ́, ìyẹn ò ní mí nìsẹ́mi, ó lè parẹ́ kó parẹ́ dànù. Àmọ́ Dàpọ̀ ń ṣe ẹran ẹ, ó lè rí Dàpọ̀ pa.
Sórí ìwọ Tọ́lá ní olórí burúkú aláwọ̀ mọ́ ẹ. Ìwọ tún ni òtútù débi lẹ́yìn láti wá dí mi lọ́wọ́ iṣẹ́ mi. Wá, ṣé wọ́n ń sun ẹran mú ẹran kíkọ́ kọ̀ọ̀kan pa ni? Wọ́n bìlẹ̀bù wípé o ò ní dẹ́yìn lẹ́yìn fámìlì mi àbí wàá dẹ̀ gbélé ayé ṣe rere. Tọ́lá ní màá pa eré mi. Ìwọ ló máa parẹ́. Ó máa padà kú ni. Ó máa parẹ́. Torí ikú tó rùn lórí ẹ̀yẹ. Àkọ́kọ́ pa ẹ́. Ikú yẹn ló máa kí n tó padà pọ̀. Ikú ló máa kú lẹ́yìn rẹ̀. Tọ́lá ní èmi ló máa rí ayé ara ẹ̀. Èmi ló máa rí ayé ara ẹ̀. Ló máa rọ̀.
Ayé ní kọ̀rọ̀. Ẹ̀yin ọgbà láyé wà, ẹ̀yin ọgbà láyé ń gbé.
Olórí, ẹ ṣé pé ẹ ṣe ohun tí mo fẹ́ fún mi.
Àìdúpẹ́ ara ẹni tó ń pè lẹ́gbẹ́ náà ni. Ojútọ̀rẹ́ mi kò tì mí, onítọ̀ ni ò ní tì jù. Bójú bá ń pàkan ọ̀rẹ́, gbogbo apáta ló yẹ kéjì ó jọmọ́ pa. A kì í dúpẹ́ ara ẹni. Ọmọ ẹgbẹ́ wo ló tún ní tó fẹ́ béèrè?
Èmi ní.
Ó yá.
Olórí. Mo fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́ kí ọmọ ìyá ilé mi kó lọ òkè òkun.
N tó fẹ́ ń tiẹ̀ nù.
Bẹ́ẹ̀ ni olórí.
Àṣẹ ti gùn. Torí pé ọjọ́ ṣí ọjọ́ ń relé ayé. Àgbò àlá sí ó tọ oṣù lẹ́yìn. Agbébàtárù gẹ́gẹ́ ní ṣáájú alágbe. Adáfẹ́gbé ayé Abù fún tọ̀run. Adá fún bọ̀rọ̀kìnní ọ̀run, Abù fún tayé. Ẹgbẹ́ ayé, ẹgbẹ́ ọ̀run, ẹgbàá o. Torí bẹ́yìn iwájú bá gé ẹran, èrìgì ìsàlẹ̀ àgbà. Àṣẹ ti gùn ún. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.
Àṣẹ.
Ta ló tún lọ́rọ̀ o?
Èmi ní olórí. Olórí, mo fẹ́ kí gbogbo ẹgbẹ́ tì mí lẹ́yìn láti dáwọ́ pé ìràwọ̀ ọkọ mi kó má ṣoríire ju bó ṣe wà lọ, kó má níláárí ju bó ṣe wà lọ. Gbogbo tóun tó bá fẹ́ dà lé ayé ẹ̀, ṣàbá mi fílẹ̀ bẹ́ẹ̀ bó ṣe wà báyìí, kó má lọ wájú, kó má lọ ẹ̀yìn, kó ṣàwà lójú kan bẹ́ẹ̀. Ẹ bẹ́ẹ̀ ni.
Rọ́mọkẹ́, ṣé o sì ronú sí tó ń sọ yìí dáadáa? Ọkọ ẹ̀ mà ní.
Mo rò dáadáa. Ṣé ní ọkọ mi bó ṣe wà yìí? Tó bá fi lè nílọ síwájú díẹ̀ sí tó ti wà lọ́wọ́ ẹ̀, á kóbìnrin. Tó bá tiẹ̀ kóbìnrin ṣèbí kò bá dà, ṣùgbọ́n ó máa lọ fẹ́ èèyàn lé mi. Mi ò dẹ̀ fẹ́ kó wojú obìnrin kankan débi kó máa wá gbé obìnrin míì lé mi. Tó ẹ jẹ́ kó bá mi wà bẹ́ẹ̀, ẹ bá filẹ̀ bẹ́ẹ̀, ká máa jọ mánéjì ara wa. Kò ní lè ráyè wo obìnrin míì àbí kó wò wípé ó pọ̀ lọ́wọ́ òun iṣẹ́ lẹ̀, kò ní fẹ́ lọ mọ́ síta.
Bó bá jẹ́ bó ṣe fẹ́ náà lọ, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.
Àṣẹ.
Tó tolúwo tù fẹ́ẹ̀ tejù bọ̀nà. Èwí ayé wí dandan ni kẹ́gbọ́n ọ̀run ó gbà. Torá ntẹ́wé ayé bá wílẹ̀ pọ̀ ọ̀run gbà. Awúyárè kò sì ní wí tiẹ̀ kó mọ̀ sẹ́. Àṣẹ gùn ún.
Ayé ní kọ̀rọ̀.
Ẹ̀yin ọba láyé wà, ẹ̀yin ọba láyé ń gbé.
Wọn kì í sọ fún ẹni tó ń ṣe kàkó tó jáwọ́. Àmọ́ tó bá rántí kú gà, á ṣe rere.
Hello, ẹ mo gbọ́ ẹ̀. Ṣé pàǹtí yẹn padà kú? Àǹtí yẹn dẹ̀ jẹ́ ìnira tó pọ̀. Ẹ mo ti gbọ́ ẹ̀, máa bá ìsọ̀rọ̀ létà.
Kò yẹ kó káàánú ẹ̀ rárá. Pẹ̀lú agídí tó fi pẹ̀lú agbára tó fi agídí wá yẹn náà, kí wá ní kókó?
Ẹ̀gbọ́n náà o, kinní kan ò yé mi o. Ṣé ìfẹ́ ni ká pè é ní àbí ìkà? Torí báwo ni èèyàn ṣe máa nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ tí ò wà ní jẹ́ kó lu àlùyọ?
Wẹ́ mo tèmi rò ní pé tó bá lálùyọ, á fẹ́yàwó mi, á dẹ̀ pààyè tì, àbí?
Orí sọ, àmọ́ kò yẹ kó gbé ìgbésẹ̀ tó gbé yẹn. Kí wá ní kókó? Eléyìí á jẹ́kọ̀ọ́ fún àwa ọkùnrin àti obìnrin tó bá ń ṣerú ìwà báyìí.
Kí lẹ dé bá bọ̀ látọ̀dọ̀ landlord?
Ẹ wọ́n ní gbogbo wa owó ọdún kọ̀ọ̀kan la máa san o.
Mi ò lè sanwó ọdún kan. Èmi ò lówó ọdún kan tèmi máa san. Mi ò sanwó ọdún kan.
Àbí kí lẹ rò? Èmi ò lówó ọdún kan tí mo lè sanwó ọdún kan.
Òun náà lẹ́ni tó ẹ̀ṣẹ̀ bá mi sọ̀rọ̀ tó ń sìn. Ọ̀rọ̀ ẹ̀dọ́ ni wọ́n bí mi léèrè. Toró yà wọ́n lẹ́nu gan ni. Látìgbà tí gbogbo eléyìí ti ṣẹlẹ̀, èmi àti wọn ò tí ì ríra. Mo dẹ̀ mọ̀ pé gbogbo ìgbà tí bá ti ń sọ ló máa ń bà mí nú jẹ́. Mo máa ń tún sọ, mo máa ń tún sọ torí bó ṣe ń dùn mí ni. Mo nífẹ̀ẹ́ gan ni. Mo nífẹ̀ẹ́ gan ni. Kò sí bí èèyàn ṣe nífẹ̀ẹ́ obìnrin tí mi ò fi nífẹ̀ẹ́. Pẹ̀lú bó ṣe máa ń pariwo lé mi tó, bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ ṣe ń pọ̀ lọ́kàn mi sí. Tí mi ò mọ̀ wípé ó tàn mí ni, àṣé inú ìgbèkùn ni mo wà, àṣé ó dọwọ́ bògo mi mọ́lẹ̀. Àṣé nǹkan tí mo rò pé mo rí tínú mi ń dùn sí, àṣé ó yẹ kí n ní jù bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ wa wà tó jẹ́ pé inú flat la máa máa gbé tínú wa máa máa dùn, táwọn mọ̀ kí mansion gangan lọ́lọ́run kọ́ fún wa. Àmọ́ nítorí pé àwọn tó rọ̀gbà yí wa ká, àbí nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́, àbí nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa, ó ní òfin jẹ́ kí mansion yẹn kó tẹ̀ wá lọ́wọ́. Ah, tọ́lọ́run ò bá fi irú ẹ̀ ṣe gàrí tíra mi ń sìn, ṣé inú ìgbèkùn yẹn nìbá wà títí ayé máa fi tán ni? Nítorí ẹ̀ mo sọ fún ẹ pé anytime tí wọ́n bá ti pè mí tán fẹ́ bá mi sọ̀rọ̀, jọ bá mi bá wọn sọ̀rọ̀ kó lè bá mi explain fún wọn dáadáa.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run.
Ogun ẹ tó dẹ̀ ti ń tàn kò ní wọ mi láíláí láíláí.
Ah, ẹ wò, ẹ lè mọ bínú mi ṣe dùn tó bí mo ṣe jókòó yìí wípé yìí lè padà fẹ́ bọ̀dá mi. Ah, ẹ wò, inú mi dùn gidigidi, I'm so happy.
Ẹ wò ní ọkọ mi, inú tèmi náà dùn. Àmọ́ ẹ kò máa bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ bọ̀. Bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé òun ló padà choose. Ẹ gẹ́gẹ́ bí olólùfẹ́ ẹ̀, ṣé pé kò easy? Ọ̀pọ̀ ọkùnrin ni ò lè ṣe nǹkan tó ṣe yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló máa insist pé àwọn obìnrin méjèèjì yẹn òun ò fẹ́ rí wọn rárá, kí wọ́n máa bá tiwọn lọ.
Èmi ò lè sọ pé kó máa bá tiẹ̀ lọ o.
Ṣé ọkọ mi.
Mi ò lè dágbére fún ẹ láyé. Ah, ìfẹ́ tí mo ní sí ẹ ó pọ̀, ó pọ̀ ju nǹkan mi lọ. Àrùn ló máa dágbére fún ẹ, ikú ló máa dágbére fún ẹ, àṣeèrí ló máa dágbére fún ẹ. Ah, baby mi, ah, mo ò lè mọ bí mo ṣe love ẹ tó ni. Ìfẹ́ yẹn wá padà wà lọ́kàn mi gan-an sí ju bó ṣe rò lọ. Ṣé wàá rí oyún tó wà nínú ẹ, ìbejì ló máa fi bí. Iskan tiẹ̀ sọ pé ọkàn nìyẹn ló bá sọ di méjì.
Ṣé ọkọ mi.
Àfàìmọ̀niṣe ni ó. Ìpàkọ́ onípàkọ́ là ń rí, Fọ̀tún tẹ́ ní à ń fòsì tẹ́ni, obìnrin tún ní a ò bá ń gbọ́mọ. Aláǹtakùn takùn sí ìsásùn, ó takùn sínú ọbẹ̀ òṣìbí bọ́ọ̀lù dé. Dúró kíkà ló kúkú ń wí, bó dúró kíkà bó dúró kí. Ìkà ò ní kó má má ṣe é ní níkà, ayé ẹ má ta ẹ má ta kó sàlà mi o ayé. Wọ́n lé o, wọ́n lé. Ayé burú ṣẹ́gbọ́n, wọ́n ṣòro. Ènìyàn burú, ojú la rí. Ọ̀rẹ́ ò dénú. Wọ́n fi mímọ́ níṣe ni. Àmọ́ níṣe ni. Àfàìmọ́niṣe.